إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A ṣe ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ànábì tí Ọlọ́run ọba rán wáyé láti wá yọ wá kúrò nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀. Ànábì gbélé ayé, ó jíṣẹ́ tọ́lọ́run rán, ó sì wá padà kúrò láyé, ó fi àwa tó kù sí orí ẹ̀sìn Islam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá ànábì, ìgẹ́ Ọlọ́run kó máa bá ànábì, àjẹ́jẹ́ tán oore Ọlọ́run kó máa bá àwọn aráalé ànábì àti gbogbo àwọn ìyàwó ẹ̀ àtàwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwa náà tá a kù tá ń tẹ̀lé súnà Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, oore àjẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá wa gbé. Síwájú síwájú ká tó bẹ̀rẹ̀ ètò, àdúrà wa fún gbogbo àwọn ẹni tí ń wò wá lérí amóhùnmáwòrán, a kí yín, ẹ kú iṣẹ́ ládàá. Àwa náà tá a jọ bẹ̀rẹ̀ àwẹ̀ yìí pẹ̀lú bísímílà, kọ́lọ́hun jẹ́ a parí ẹ̀ pẹ̀lú Alhamdulillah. Ọlọ́run wò, à ń bẹ̀ ẹ́, má jẹ́ a parí ẹ̀ nínú sàárè.
Àmín.
Má jẹ́ a parí ẹ̀ nínú ẹ̀wọ̀n.
Àmín.
Má jẹ́ a parí ẹ̀ nílé dòtò.
Àmín.
Àrùn tí ó kọjú wa tá a fi ní gbàwẹ̀ yìí, Ọlọ́run dákun má jẹ́ a mọ̀ o.
Àmín. Àmín.
Gbogbo wàhálà tá a bá wá ṣe nínú àwẹ̀ náà, Ọlọ́run ò mọ́ṣá ìgbà ní bàdà fún wa.
Àmín.
Torí pé kì í ṣe gbogbo iṣẹ́ tẹ́yàn bá ṣe, tẹ́yàn ṣe wàhálà ń díẹ̀ lọ́lọ́run ó gbà.
Allahu akbar.
Gẹ́gẹ́ bí ohun tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ fún wa. Ó ní ẹnìkan ò lè wà àlìjánà pẹ̀lú iṣẹ́ ọwọ́ ẹ̀. Wọ́n wá béèrè lọ́dọ̀ ànábì àwọn sọ̀hábà nígbà tó sọ̀rọ̀ náà ń jọ́ náà lọ́hùn. Àwọn tí ń bẹ lẹ́gbẹ̀gbẹ́ ànábì, ó jẹ́ ohun tó yà wọ́n lẹ́nu pé báwo ló ṣe lè rí bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo wàhálà tá a ṣe, tá a kírun, tá a yan náfìlà, tá a ṣe sàárà, a lọ Mọ́kà, a yan zàká, tòun ti bẹ́ẹ̀ náà kò lè tó gbé wa wà àlìjánà. Ànábì ní bẹ́ẹ̀ ni. Wọ́n wá ń bi ànábì wípé hatta anta ya Rasulallah, ṣé ìwọ náà pẹ̀lú gbogbo wàhálà tó ń ṣe tá à ń rí ẹ̀yìn, tó fẹsẹ̀ rìn kúrò ní Mọ́kà wá sílùú Mọ̀dínà nítorí ẹ̀sìn Islam, ṣé gbogbo wàhálà tó ṣe yìí sọlọ́wọ́n ò ní gbà á bẹ́ẹ̀ ni? Ó ní bẹ́ẹ̀ ni. Báwo la kí wá lọ́nà àbáyọ? Àwọn sàábé béèrè wípé kí ni ọ̀nà àbáyọ tó bá wá rí bẹ́ẹ̀? Ó ní illa an yarhamuna Allah, ìkẹ́ Ọlọ́run la fi lè wà àlìjánà, àánú Ọlọ́run la fi lè wà àlìjánà. A lè ṣiṣẹ́ náà báyìí títí kọ́lọ́run ó sì wò wípé èyí tẹ́ ẹ ṣe yìí ń gbà. Ọlọ́run dákun má ṣe tiwa bẹ́ẹ̀ o.
Àmín.
Ọlá la ilaha illallah, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, àwa ṣàdúrà fún àwọn olùgbọ̀wọ́ ètò wa tá à ń ṣe yìí, àgàgà jùlọ àwọn bàbá wa Abdulrazak Seifuddin àti gbogbo àwọn àbúrò àti ẹ̀gbọ́n lẹ́yìn wọn. Àwa ò lè kà wọ́n tán, Ọlọ́run mọ̀ wọ́n, àmọ́ àwọn làwa mọ̀ àtàwọn mélòó mélòó kan gẹ́gẹ́ bí àájì wa Musa àti Sheikh wa àájì wa Yakub àtàwọn bẹ́ẹ̀ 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 lọ. Gbogbo wọn pátá wọ́n ń gbé gbèsè lérí ìgbésẹ̀ bàbá wọn, torí pé ńgbà tí bàbá ń bẹ láyé bẹ́ẹ̀ tí ń ṣe yìí bẹ́ẹ̀ náà làwọn náà ń ṣe. Èyí tẹ́ wá ń ṣe yìí, ládàá ẹ̀kọ́ lọ́hún máa làákà àwọn bàbá nínú sàárè, ládàá ẹ̀kọ́ lọ́hún máa làákà àwọn màmá yín nínú sàárè. Ọlá ìjẹ́ kan oṣù lọ́dọ̀ Ọlọ́run. Ẹ gbogbo àwọn àáfàá tí wá ń wá bí tá a wá jọ ń ṣiṣẹ́ Ọlọ́run, tá a jọ ń gbé ohùn ẹ̀sìn Islam sínú afẹ́fẹ́, táyé ń gbọ́ wa tí wọ́n sì ń gbádùn wa, táwa náà sì ń rámì bẹ́ẹ̀. Ọlọ́run dákun àwọn àáfàá náà, Ọlọ́run dákun má ṣàì san wọ́n lẹ́san olóore o.
Àmín.
Ẹ jẹ́ ká jọba níbi tó gbé lérè.
Àmín.
Bá a ti ń pàdé ní Sunna TV, tá à ń jíṣẹ́ Ọlọ́run, tá à ń ṣe wáàsí, tá à ń fọ̀nà mọ àwọn èèyàn, gbogbo ọjọ́ tí ó bá yá, tó bá dijọ́ gbèdé àríkè àmọ́ ká tún pàdé lálìjánnà báyìí.
Àmín.
Ká máa rárá wa létí pé àáfà ẹ̀yin ni, àáfà ẹ̀yin náà ni. Bá a ti ń tọrọ nìyẹn. Ọlọ́run dákun má ṣàì ṣe fún wa o.
Àmín.
Àwa tọrọ fún gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ Sunna TV tí wọ́n ń gbóhùn wa sáfẹ́fẹ́, tí wọ́n sì ń gbé àwòrán wa sáfẹ́fẹ́. Ọlọ́run ò ní nọwọ́ àárẹ̀ sí yín o.
Àmín.
Ẹ mọ̀ rí ṣe lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní dá yín rẹ́yìn. Ọlá àjẹ́ kan oṣù Ọlọ́run, ọlá la ilaha illallah. Láláì gbàgbé àwọn olóòtú elétò nípa ọ̀rọ̀ wáàsí Sunna TV, òun náà ni ọmọ ìyá wa Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run kó bá ṣe dáadáa fún bàbá náà. Wọ́n ń gbìyànjú, wọ́n ń fọpọlọ fi tò, wọn ò sùn lọ́sàn-án, wọn ò sùn lóru, kò sì wá yẹgẹ bí kì í bá ṣe kòńgẹ́ Ọlọ́run. Ọlọ́run tí wọ́n ń fi wọ́n ṣe kòńgẹ́, tí wọ́n ń rí ṣe báyìí, àìmọ́ rí ṣe mọ́, Ọlọ́run má jẹ́ kí wọ́n mọ̀.
Àmín.
Ọlá la ilaha illallah. Àwọn bàbá náà wọ́n ní ìmọ̀ tó pọ̀. Ọlọ́run ò ní jẹ́ kí ìmọ̀ náà jọba.
Àmín.
Ìmọ̀ náà ò ní dàrú mọ́ wọn lérí. Ìmọ̀ náà ò sì ní yà wọ́n ní wèrè.
Àmín.
Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bí a wá wò, a rí wípé àwa méjì là ń bẹ nínú stúdíò ń bí, èmi àti àwọn àfáà wa, ìmáàmù wa láti ìlú Òpòbẹ́, Imam Saleh Alákàndé. Àwọn náà ń bẹ pẹ̀lú wa ń bí. Màá fàyè sílẹ̀ fún wọn káwọn náà sálámọ̀ fún gbogbo àwọn ẹni tí ń wò wá àti àwọn ẹni tí ń gbọ́ wá, kí wọ́n sálámọ̀ sí wọn, kí wọ́n sì ṣe àdúrà fáwọn náà, nítorí pé kí ni inú oṣù àdúrà òun náà là ń bẹ yìí. Bismillah afa.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tí ó ṣẹ́ ẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wa kù fi di Ramadan ọdún yìí, tá a fi láǹfààní àti máa bá ìjọ kejì lọ́nú Ramadan báyìí. Ọba tó ṣe bẹ́ẹ̀ fún ọba náà la dúpẹ́ fún.
Alhamdulillah.
Kí Ọlọ́run dákun máṣẹ̀máṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa kù lórí àlàáfíà.
Àmín.
Lẹ́yìn wágbà náà, mo kí àwọn àfáà wa tí wọ́n bẹ́ ń jókòó tí ẹyẹn ní bàbá wa imam, àwọn bàbá wa imam láti ìlú Sàkété. Àfáà mi ni wọ́n. Ọlọ́run kà ní kájọ pàdé lórí ètò lónìí ni gbogbo ẹ̀mí àtàláfíà ara tẹ́yìn náà ẹ fi gbádùn ara yín, tẹ́ fi jíṣẹ́ Ọlọ́run ọba pẹ́. Ọlọ́run dọ́pọ̀ bá ń yọ̀ǹda rẹ̀ fún yín.
Allahumma Allahumma.
Ọlọ́lá ilaha illallah. Lẹ́yìn wá gbà náà, mo wá láǹfààní àti kí gbogbo ẹ̀yin jàmá mùsùlùmí nígun mẹ́rin ayé níbi tẹ́ ti láǹfààní àti máa wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Mo kí gbogbo ọkùnrin tí ń bẹ dórí nídìí tẹlifíṣàn, mo kí gbogbo obìnrin tí ń bẹ nídìí tẹlifíṣàn, mo kí gbogbo ọmọdé, mo kí àgbàlagbà, mo kí gbogbo alátòkè délẹ̀ pé ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run, Ọlọ́run dákúnjọ́ ọmọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan yín gbé. Lẹ́yìn wá gbà náà, mo wá lọ ọ̀dọ̀ àwọn èjìká tí ò jẹ́ káṣọ ó bọ́ bẹ́ẹ̀ mi pẹ̀lú àwọn bàbá wa ìmáàmù olóòsàkẹ́jọ́ bá pàdé lórí ètò lónìí. Àwọn ẹnìkan ni wọ́n ń dáwó sórí ètò yìí, lètò yìí fi ń jẹ́tò, ni wọ́n fi láǹfààní àti pé àwa, wọ́n láǹfààní àti pè mí láti kò bẹ́ẹ̀ ni wọ́n láǹfààní àti pé àwọn bàbá wa láti ìlú Sàkété pé ẹ wá lọ jíṣẹ́ Ọlọ́run fáwọn mùsùlùmí. Ta làwọn ẹni tọ̀hún tó já sí pé owó wọn tí wọ́n ní wọn ò fi ṣèrégbè, owó wọn tí wọ́n ní wọ́n ná sójú ọ̀nà Ọlọ́run, wọ́n ná sórí pé káwọn mùsùlùmí ní gbogbo ogun mẹ́rin ayé kí wọ́n máa ráǹfààní Ìsìláàmù lójoojúmọ́. Àwọn bàbá wa, àwọn ọmọ bàbá wa Seifu Sakari kọ́ ṣe bàbá náà àkọ́kọ́ kí bàbá nù sàárè àṣàdúrà fún wọn. Bàbá wa ẹni eré ni wọ́n. Níwọ̀nba ọdún kan, ọdún mélòó kan táwa náà fi gbọ́njú mọ̀ wọ́n kó tó di pé wọ́n jáde láyé, wàláhì a rí i pé gbogbo owó wọn tí wọ́n ní wọ́n ná sí díẹ̀ sìn Ìsìlámù ní títí wọ́n fi sílẹ̀ Ọlọ́run bá wọ̀.
Ó ti jẹ́ nìyẹn tá a jẹ́rìí sí.
Ẹ̀rí. Lẹ́yìn wá gbà náà, Ọlọ́run wá ní kí àwọn ọmọ tí ó tara wọn jáde káwọn náà wá kọ́ṣe látara bàbá rẹ̀. Ń jásí pé bàbá gidi bí àwọn ọmọ gidi, gbogbo àwọn ọmọ gidi wọ̀nyí, àwọn náà tó wá rí i pé ah, owó tàwọn táwọn ní àwọn ò gbọ́dọ̀ ná síbì kankan tó kọjá ìdí nǹkan tí bàbá tàwọn ná sí.
Àwọn ọmọ bàbá wa Seifu Saka Àríkọ́ṣe, gẹ́gẹ́ bí tí bàbá wa ìmáàmù tí wọ́n wí lẹ́ẹ̀kan, wọ́n ní a lè dárúkọ gbogbo yín tán, àmọ́ èèyàn bíi méjì mẹ́ta tí a bá ti ń dárúkọ ni kó mọ kan gbogbo àpapọ̀ èèyàn ọmọ bàbá náà ni èèyàn ọmọ bàbá wa, bàbá wa Abdulrazak, bàbá wa Musa, bàbá wa Yakub, tí gbogbo ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ń jẹ́ ọmọ bàbá wa Seifu Saka Àríkọ́ṣe, àtàwọn ẹ̀gbọ́n yín, àtàwọn àbúrò yín, àti gbogbo àpapọ̀ ẹbí yín látòkè délẹ̀, Ọlọ́run ò ní jẹ́ mọ̀ nira láyé.
Àmín.
Ihun tó sì bá lè wò kó sọra rẹ̀ dà, Ọlọ́run ò ní fòṣì mú yín, Ọlọ́run ò ní fi àárẹ̀ kò ní fi mú yín. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Lẹ́yìn wá gbà náà, mo wá lọ sọ́dọ̀ àwọn mùsùlùmí wa àgbà tí wọ́n ń darí ilé iṣẹ́ yìí náà ni bàbá wa Dr. Abdulrahim Shitu Thani, tó já sí pé làákàyè tiwọn tọ̀sán tòru, báwo nílé iṣẹ́ yìí, kí ló kàn, kí ló kàn lónìí, kí ló kàn lọ́sẹ̀ tí ń bọ̀, ọ̀sẹ̀ tí ó tún padà wá lẹ́yìn ọ̀sẹ̀ tí ń bọ̀, kí la gbọ́dọ̀ ṣe ń bẹ̀, kí ló yẹ àsìkò yìí, kí ló ìyẹn làwọn ń rán nílé iṣẹ́ yìí, ní fi ń jẹ́ ilé iṣẹ́, ní fi ń gbé ògo Islam àti ẹwà Islam, ní fi ń gbé jáde lójoojúmọ́. Bàbá wa, Ọlọ́run ò ní dàlá káyìn irú alílọ bíbọ̀ yín, Ọlọ́run ò ní jẹ́ kí ó, Ọlọ́run ò ní jẹ́ ṣubú dànù. Bẹ́ẹ̀ bá ń lọ, bẹ́ẹ̀ bá ń bọ̀, ààbò Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú yín. Gbogbo àwọn ará alẹ́ tẹ́ fi ń lẹ̀ lé, ìyàwó ni, ọmọ ni, ẹbí, ará, ọ̀rẹ́, gbogbo wọn látòkè délẹ̀, Ọlọ́run dákun má jẹ́ kí ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wọn. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Lẹ́yìn wá gbà náà, bàbá wa, mo fẹ́ fi okun ránṣẹ́ sọ́dọ̀ bàbá wa àgbà nílé, bàbá wa Dr. Abdulhamid Shitu Thani, tí wọ́n jẹ́ bàbá markazi tòní. Ọlọ́run dákun má ṣe jẹ́ àrí bàbá pẹ́ o.
Àmín.
Gbogbo ẹ̀mí àtàláfíà tí bàbá fi darí markazi pẹ́, Ọlọ́run dákun má ṣe bá ń yọ̀ǹda rẹ̀ fún wọn. Bàbá wọn ṣe, wọ́n darí ẹ̀ débi Ọlọ́run ní kí wọ́n darí ẹ̀ dé. Ọlọ́run ò, èyí táwọn ọmọ wọn gbé yìí, Ọlọ́run dákun jẹ́ káwọn gùn lẹ́mìí ju ti bàbá wọn lọ, jẹ́ kí wọ́n tún ríṣẹ́ Ọlọ́run náà ṣe ju ti bàbá wọn lọ. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá wa imam, wọ́n sọ kalẹ̀ náà.
Gẹ́gẹ́ bí àfikún àdúrà tẹ́ ṣe fáwọn ọmọ bàbá wa Seifu Saka Àríkọ́ṣe.
Naam.
Mò ń gbẹnu mùdírù wa ní Markazi Sakete.
Naam.
Dr. Abdulhamid Shitu Thani.
Àlàó.
Torí ká tó wá bí adágbére fún bàbá wípé wọ́n ń pè wá ní Sunna TV.
Naam.
Wípé àwọn ìmọ̀ tí àwọn bàbá kọ́ wa kí wọ́n tó kúrò láyé, wọ́n ní ká wá lò díẹ̀ lára ìmọ̀ náà. Wọ́n sì wá ń jẹ́ ó yé wa wípé tá a bá débẹ̀ o, ká lo àsìkò yìí láti fi dúpẹ́ lọ́dọ̀ gbogbo àwọn ẹni tó wá nígbà tá à ń ṣayẹyẹ à ń pín ṣàhádà.
Naam. Ọjọ́ ńlá nìyẹn.
Ká kọ́kọ́ dúpẹ́ fún iléeṣẹ́ Sunna TV nítorí pé wọ́n wá ń jọ́ náà tí wọ́n sì ń gbé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ńbẹ̀ ńjọ́ náà, wọ́n ń gbé sáfẹ́fẹ́.
Direct.
Kí Ọlọ́run ní wọ́n ní ká máa ṣàdúrà fún wọn wípé iléeṣẹ́ náà Ọlọ́run ò ní jẹ́ ó jóná.
Àmín.
Ọlájẹ́ kan oṣù Ọlọ́run. Àwọn ọmọ bàbá wa Seifu Saka Àríkọ́ṣe ńjọ́ náà, wọ́n tún gbé ìgbésẹ̀ tí bàbá wọn máa ń gbé, tí wọ́n tún gbé owó ńlá bàǹtàbàǹtà Tí wọ́n fi wá ṣàtìlẹ́yìn fún ilé ẹ̀kọ́ Markaz, tí wọ́n sì tún ń ṣe ládéhùn pé gbogbo ohun tí bá tún jẹ́ ìnáwó ń bẹ̀ níjọ́ iwájú, tí wọ́n bá ti ń ké sáwọn, àwọn ọmọ dá sínú ẹ̀.
Bàbá wọn ni wọ́n ṣe bẹ́ẹ̀. Naam. Kí wọ́n jẹ́ káwọn máa gbọ́. Àwọn máa dá sí.
Àwọn bàbá náà, àwọn ọmọ náà látòkè délẹ̀, àká nìkan sínú wọn, lọ́kùnrin wọn àti lóbìnrin wọn, lọ́mọdé wọn àti lágbà wọn, àṣàdúrà fún gbogbo wọn lórúkọ Mudiru Markaz. A kí wọn wípé ẹ ṣé o.
Naam.
Wọ́n ní ká kí yín pé ẹ ṣé, ẹ ṣé gan-an, wípé àwọn ọmọ báwọn ó ṣe dúpẹ́ fún yín, àmọ́ tọ́lọ́run bá dúpẹ́ fún yín, ó dáa ju wípé káwọn ò dúpẹ́ fún yín lọ.
Naam. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ó bá wa san yín lẹ́san olóore.
Àmín.
Gbogbo èyí tẹ́ ẹ ṣe yìí, ibi tẹ́ ẹ ti ń mú àwọn owó náà kúrò, ọ̀pọ̀lọpọ̀ àìmọye àìmọye lọ́lọ́run ó fi rọ́pò fún yín. Wala la hawla wala quwwata illa billahil aliyyil azim. Ní báyìí, a wà wọnú iṣẹ́ tí a bá wa lónìí, Sheikh wa Salih Alákàndé.
Naam. Hayyakumullah bàbá.
Mo rò pé tá a bá wò ó wípé inú àwẹ̀ la wà yìí, inú àwẹ̀ òun náà la wà yìí, inú àwẹ̀ la wà, òun náà ni oṣù Ramadan.
Naam. Naam. Naam.
Ẹ wá lóṣù Ramadan yìí, Ọlọ́run ṣe púpọ̀ àlàyé síbẹ̀ tí àwẹ̀ náà yóò fi di gbígbà, táwẹ̀ náà yóò fi wà ní ìbámu, táwẹ̀ náà tí ó fi tẹ̀lé súnà ànábì, àwẹ̀ náà tá a fi gbà tí ó ní rọrùn nù.
Naam. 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 Sallallahu alayhi wa sallam. Naam.
Kò sí èyí tí Ọlọ́run ò ṣàlàyé ẹ̀. Kò sí èyí tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó ṣàlàyé ẹ̀. Ànábì sì ń sọ fún wa wípé ká gbàwẹ̀ náà gẹ́gẹ́ bí òfin. Torí òfin pọ̀ nínú àwẹ̀. Wọ́n ní ká gba àwẹ̀ Ramadan gẹ́gẹ́ bí Ọlọ́run ti ní ká gbà. Ẹ rí i pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa wípé gbogbo ẹni tí bá ń ṣẹ̀sìn tí kò bá máa ṣe gẹ́gẹ́ bí òun ti ní ká máa ṣe, ẹ̀sìn náà fahuwa raddun, òun ó dà padà fẹ́ni tọ̀. Àbẹ́ ẹ̀ rí bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni, ànábì wí bẹ́ẹ̀.
Ó wá tún ló fi mú àpèjúwe wá. Ó ní sọ́lú kama ra'aytumuni usalli, ẹ máa kírun bí mo ti ń kírun. Arákùnrin kan tó gbìyànjú láti dárun kíńjọ́ kan, bóyá kò mọ̀ p'Ànábì ń bẹnu mọ́ṣáláṣí, ló wá kírun àlà àlà, kò farabalẹ̀ nínú ìrun náà.
Yẹn ni pé kò rùkú dáadáa.
Kò rùkú dáadáa.
Kò foríbalẹ̀ dáadáa.
Kò sì foríbalẹ̀ dáadáa. Tó bá lóun sùjádà, kì í gbérí sókè kó jókòó dáadáa kó tó lọ forí fi kan ilẹ̀. Nígbà tó ṣe tán kọ́, ó wá lọ sálámọ̀ sí Ànábì wa Muhammad. Ànábì wa sọ fún wípé irji'i fasalli fa innaka lam tusalli. Wá bàbá yìí, kí ló ṣe lẹ́ẹ̀kan lóun kírun? Ànábì sọ fún pé ohun tó ṣe àìpè yẹn ní ìrun. Irji', tún padà lọ kó o lọ kírun. Fa innaka lam tusalli, torí pé ò tí ì kírun. Yẹn ni wípé ẹni tó bá kírun pálapàla pẹ̀lú ẹni tí ò kírun rárá, sàwá ó ń bì sàwá, ọmọ ìyá kan náà ni àwọn méjèèjì. Ànábì tún pè wá sákìyèsí bákan nínú iṣẹ́ hajj. Ó ń sọ fún wa wípé khudhu anni manasikakum, ẹ̀yin sàábé mi tá a jọ wá hajj, bí mo ti ń ṣe nìkan ẹ̀ máa ṣe o. Bẹ́ẹ̀ bá ṣe bí mo ti ń ṣe, Ọlọ́run ò ní gbà. Ó tún á fi kún wípé la'alli la alqakum ba'da ami hadha, bóyá ọdún yìí ni ó jẹ́ pàpín ọdún tèmi pẹ̀lú yóò jọ ṣe hajj sallallahu alayhi wa sallam. Kí la fẹ́ lò ń bẹ̀? Àti irun, àtàwẹ̀, àti zaka, àti hajj, àti gbogbo ohun tá à ń pè ní ìbádà pátá, ta ló yẹ ká tẹ̀lé? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwa kí gbogbo àwọn àfáà tí ti ń wá látijọ́ ọjọ́ yìí, tó ṣe pé inú ọ̀rọ̀ àwẹ̀ yìí náà ni wọ́n ń sọ̀rọ̀ sí. Ẹni kálukú ti wá sọ̀rọ̀ lérí topic lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Èyí tí wọ́n gbé fún àwa imam, òun náà ni àwọn ẹnìkan tó yẹ kí wọ́n fi àwẹ̀ lẹ̀. Wọ́n sì póríṣiríṣi. Ẹ̀rí nísìn, àwọn kan wà, ẹ̀rí ẹ̀sìn Islam dínú yusur, ẹ̀sìn tá a ní yìí tí ń jẹ́ ẹ̀sìn Islam yìí, Ẹ̀sìn ìrọ̀rùn ni fẹ́ni tó bá gbọ́ yé, kò fẹ́ wàhálà fẹ́ni kankan, Kò ní nira nú fẹ́ni tó bá gbẹ́sìn yìí.
ẹ̀sìn ìrọ̀rùn ni. kò ní nira nú.
Ọlọ́run sì sọ pé la yukallifu nafsan
La yukallifu Allahu nafsan illa wus'aha.
Ohun tí ó jù yín lọ tágbára yín ò bá gbé, ẹ má ṣe kíni, ẹ má dédìí ẹ̀, ẹ yá fílẹ̀ jẹ́. Ọlọ́run ò sì ní bí níjọ́ gbé ìdí àlìkẹ́ àmọ̀ pé kí ló dé tẹ́ ẹ fi ṣe kíni, tẹ́ ẹ fi fi eléyìí lẹ̀. Bọ́rọ̀ Islam ṣe rí ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun náà wá padà jẹ́rìí ọ̀rọ̀ náà. Ẹ sọ pé kí ló wí?
Pẹ̀lú gbólóhùn o.
Ó ní idha amartukum bi shay'in fa'tu minhu mastata'tum. Tí n bá ti sọ pé ẹ ṣe nǹkan báyìí, àbọ́lọ́hún gbé àṣẹ kan lé mi lọ́wọ́, ẹ máa kírun, ẹ máa gbàwẹ̀, tí àwọn ohun tẹ́ fi kírun náà agbára kan wà ńbẹ̀ tí ò sí fún yín, ẹ fi í lẹ̀. A sọ wípé kẹ́ ẹ fi ìrun lẹ̀ o. Ìyẹn ni wípé tá a bá fẹ́ kírun, báwo láti kí a kì í dúró. Tó bá ṣe pé ìdúró ò bá rọrùn fún wa ńkọ́, kí la fẹ́ ṣe? A kì í ní jókòó. Ẹ̀rí lára ẹ̀ náà làwẹ̀. Àwọn nǹkan kan wà tó lè kọdí wa tá a fi ní gba àwẹ̀, ó yẹ ká ṣàlàyé. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, àwọn èèyàn wọ́n ṣe kí ni, wọ́n gbọ́yé lọ́nà tó tọ́ àbí ọ̀nà tí kò tọ́. Wọ́n máa wá lo kinní yẹn, ẹlòmíì ó máa jọ ọ̀sán lọ, yóò wá lọ ra wọ́n bá ìyá Ọlọ́run. Ìmọ̀ bóyá tún ní gbólóhùn méjì tẹ́yìn náà ó fi kún àlàyé tí mo ṣe.
Naam, ọ̀rọ̀ tí ẹ sọ ọ̀rọ̀ ńlá ni lóòótọ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Òun ni Ọlọ́run bá gbé Ìsìlámù fún. Nínú òpó tó sì gbé Ìsìlámù lọ́wọ́ náà ni ààwẹ̀ jẹ́ kan ń bẹ̀. Òun ni òpó kẹrin. So ààwẹ̀ náà wáyé gẹ́gẹ́ bí tí Ọlọ́run bá wí. Ọlọ́run ní ya ayyuhal ladhina amanu kutiba alaykumus siyam. Ọlọ́run ṣe ààwẹ̀ ní ọ̀ranyàn fún gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí. Tẹ́ bá ti lálàáfíà, tí gbogbo àwọn májẹ̀mú bá ti pé sí ara yín, ààwẹ̀ yẹn ti di ọ̀ranyàn fún yín. Gẹ́gẹ́ bí a ṣe ṣe ní ọ̀ranyàn fáwọn ẹni tó ti ṣíwájú yín, yẹn ni pé kì í ṣàwa mùsùlùmí tòní nìkan ni Ọlọ́run ṣe àwẹ̀ ní ọ̀ranyàn fún. Àwọn tó ti lo ayé, káwọn bàbá bàbá tí wọ́n tó wáyé, Ọlọ́run ṣe àwẹ̀ ní ọ̀ranyàn fún wọn. So Ọlọ́run wá ní tóun fẹ́ fàyọ lábẹ́ kíní yìí ní pé la'allakum tattaqun, ìbẹ̀rù Ọlọ́run Ọlọ́run fẹ́ fàyọ.
Òun ló fẹ́ lò.
In tí mo fẹ́ wá gbàyọ pẹ̀lú ọ̀rọ̀ yìí ni pé ó wá ní ayyaman ma'dudat, ó láwọn ọjọ́ kan wà tó já sí wípé àwọn ọjọ́ kan la fẹ́ fi gba àwẹ̀ náà. Ó wá ní faman shahida minkumu shahra falyasumuhu. Gbogbo ẹni tó bá ti wà láyé tóṣù náà bá ti lè lé bá a, dandan ní irú ẹni bẹ́ẹ̀ ó ní láti gba àwẹ̀. So òun lẹ wá ń sọ nísìnyí pé kì í ṣe gbogbo èèyàn tí Ọlọ́run sì ń sọ fún wa pé faman shahida, gẹ́gẹ́ bí n tẹ́ fi kọ́ àǹgbà tá à ń bẹ lórí báyìí pé man minal fazil ọmọ mi lẹ pé ipò ti kó gbogbo ohun tí ń jẹ́ mùsùlùmí láyé.
Bó ti jẹ́ Pátá.
Ẹ̀yin wá ń sọ fún wa nísìnyí pé àwọn ẹnìkan wà tó jẹ́ sí pé wọ́n ò róṣù báyìí o, àmọ́ tòun tí wọ́n ti rí tó náà, Ìsìláàmù ní kí wọ́n tẹ́ àwẹ̀ ẹlẹ̀ kí wọ́n má gbà.
Bẹ́ẹ̀ni.
Bàbá, ǹjẹ́ ẹ lè jẹ́ kí a mọ èèyàn kan ṣonú àwọn ẹni tọ̀hún?
Ọ̀rọ̀ yìí ó ti dàbí abẹ́ àká tí gbogbo wa náà jọ mú.
Ọ̀yà, mọ̀ ń gbọ́ wá.
Àjọ yànnà náà ni.
Naam.
Ẹ rí ẹ̀sìn Islam gẹ́gẹ́ bí ohun tá a sọ, ẹ̀sìn kan ni tó fẹ́ rọrùn fún wa púpọ̀.
Naam.
Ó ka àwọn ìran èèyàn mélòó kan tó ṣe wípé tí wọ́n bá ṣàhídà ṣáhárá, wọ́n fi ààwẹ̀ náà lẹ̀ pẹ̀lú àwọn òfin àti májẹ̀mú. Kì í ṣe pé ńgbà tọ́lọ́run ti sọ yẹn lání tó àbọ̀ o.
Àwa
Àwa náà ò fẹ́ gbà, Ọlọ́run kú ti parí gbogbo ẹ̀, a sì ti gbọ́ àlàyé nínú Sunna TV. Lọ́fà ló yẹ ká yànnà náà ọ̀rọ̀ yìí gan-an.
Délẹ̀, ká yànnà náà délẹ̀.
Ó ní dọ̀wábìtù òfin àtàwọn nǹkan tó yẹ ká tẹ̀lé kó tó di pé ó fi ààwẹ̀ náà lẹ̀. Ẹ rí imam, nínú àwọn ẹni tí wọ́n ní kó fi ààwẹ̀ lẹ̀ náà ni ẹni tí ń rìnrìn àjò.
Naam, almusafir.
Almusafir.
Ẹni tí ń rìnrìn àjò.
Ẹni tó rìnrìn àjò. Ìrìn àjò tá à ń wí, ǹjẹ́ gbogbo ìrìn àjò ni? Ṣé mọ̀ pé ipò bẹ́lẹ̀ yìí kò?
Bẹ́ẹ̀ ni, kò bẹ́ẹ̀ mo ti kó dé bá mọ̀ ẹ́ ni.
Sákétẹ́lẹ̀ mi kò.
Fi wá sí Kútọ́nù
mo fi wá bí. Tá a bá bi wá nísìnyí pé kí la ṣe ìrìn àjò ní àárín wa, ǹjẹ́ ó ti tọ́ wípé káwọ̀ ó fi ààwẹ̀ lẹ̀? Ó yẹ ká ṣàlàyé.
Naam.
Tí ò bá jẹ́ bí àwọn èèyàn ó ṣe kí ni?
Wọ́n ṣe nǹkan ṣe.
Gbogbo ẹni tó fẹ́ kúrò lájàṣẹ́, kọ́dà tí àwọn bá fẹ́ kúrò ní Sẹ̀mẹ̀pójí fi wá Kútọ́nù, yóò ní ìgbà tí wọ́n ti sọ pé bẹ́ẹ̀ wọ́n bá ń bẹ ní ìrìn àjò kó fi ààwẹ̀ lẹ̀, tọ́rọ̀ ò sì rí bẹ́ẹ̀. Ẹ̀sìn Islam yànnà náà lọ́tọ̀ọ̀tọ̀.
Naam.
Àwọn onírìn àjò wo ló fẹ́ fàwẹ̀ lẹ̀? Mo rò pé ibi tá à ń lọ gangan nìyẹn.
Naam.
Àwa ń tọrọ lọ́dọ̀ gbogbo ẹni tí ń wò wá.
Kẹ́ ẹ farabalẹ̀.
Kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ àlàyé náà dáadáa ní kọ̀ọ̀kan ní yékéyéké.
Ẹ má gbọ́ láàbọ̀.
Kẹ́ ẹ má bàa lọ jẹ̀bi àbí kẹ́ ẹ lọ jìn sọ́fìn. A sọ bẹ́ẹ̀, bá a ti sọ ni kẹ́ ẹ tẹ̀lé ẹ o. Má gbọ́ apá kan kó o fapá kan lẹ̀.
Naam.
Nígbà tó o bá ti gbọ́ tán kó o sọ pé ìrìn àjò ni wọ́n pè é. Gbogbo ìgbà tí n bá ti kúrò nílé, ẹlòmíì lè mọ torí ẹ̀ nítorí kọ́ mọ́ gbàwẹ̀, kọ́ mọ́ gbé kẹ̀kẹ́.
Yóò máa fi jojúmọ́ fi sọ pé òun wáyé.
Ẹ gbàwẹ̀ ní bàbá ọ, mo fẹ́ sáré dá àṣẹ kan ni. Wọ́n sì sọ fún wa wípé gbogbo ẹni tí ó bá rìnrìn àjò kò gbọ́dọ̀ gbàwẹ̀, ẹ̀ ń tan rẹ̀ dànù ni. Ẹ̀rí kò tan rẹ̀ jẹ, kọ́dà ó ń tan rẹ̀ dànù ni. Àwọn wo ni onírìn àjò náà? Àkọ́kọ́ náà, ó ní iye kìlómítà téèyàn gbọ́dọ̀ ṣe kó tó di pé yóò fàwẹ̀ lẹ̀.
Ẹ gbọ́ dáadáa. Ẹ ó ní Kìlómítà tó yẹ kéèyàn rìn.
Àkọ́kọ́ nìyẹn. Màsáfà yẹn pé ó níbi tí yóò dé ná kó tó di pé ó ṣe kí ni ẹ fi àwẹ̀ lẹ̀. Nígbà tí a wá wádìí, táwọn àfáà ṣètò tí wọ́n sọ, wọ́n ní nǹkan bí 100 kìlómítà.
Naam.
Ìgbà náà lèèyàn tó lè fi àwẹ̀ lẹ̀. Bá a bá fojú inú wò ó, bẹ́yàn bá fẹ́ kúrò lájàṣẹ́ nísìn tó ń lọ rú Paraku, Ó gbọ́dọ̀, ó lè fàwẹ̀ lẹ̀. Bẹ́yàn bá kúrò ní Kútọ́nù tó ń lọ Lòmẹ̀, ó lè fàwẹ̀ lẹ̀. Bẹ́yàn bá kúrò ní Kútọ́nù tó ń lọ Èkó, Èkó náà pàápàá sì ní ó ní ààlà ń bẹ. Tí kò bá tí ì pé ààlà tó ṣe kíni tó fàwẹ̀ lẹ̀, ó gbọ́dọ̀ ṣe kíni,
ó gbọ́dọ̀ fàwẹ̀ lẹ̀, ó bá fi ilẹ̀ ó jẹ̀bi.
Ìwọ̀n àmọ̀ bóyá ẹ láfikún díẹ̀ kan.
Gẹ́gẹ́ bí n tí ẹ wí bàbá, àwọn àfáà ń sọ fún wa yìí pé masáfà táwọn wí tí onírìn àjò fi lè fi ààwẹ̀ lẹ̀, òun náà ni masáfà tó lè mú ẹni tí ń kí sọ̀látù rùbáìyà kó sọ ọ́ di ìrun olóko méjì, ìrun táǹkì lóko mẹ́rin.
Ẹ ṣeun, gbàtẹ́ sọ rùbáìyà tẹ́lẹ̀, ó yẹ kẹ́ ṣàlàyé ẹ̀ káwọn ẹ lè.
Ìrun olóko mẹ́rin gẹ́gẹ́ bí ìrun àyílà, ìrun àlásárì, ìrun ìṣáyì. Ẹ̀rí ayúwà àwọn masáfà tá a wí tí àwọn bàbá sọ nísìnyí pé nǹkan bí 100 masáfà, téèyàn bá ti fẹ́ rìnrìn àjò kan tó bá ti tó irú nǹkan tí bàbá sọ nísìnyí, irú ìrìn àjò bẹ́ẹ̀ èèyàn ó ṣe kí ni, ìrun olóko mẹ́rin èèyàn máa sọ ọ́ di méjì méjì, àfi mọ́gíríbì nìkan lèèyàn ó kì ní mẹ́ta, nítorí pé òun ò ṣe é ṣe kí ni, kò ṣe é pín sí méjì.
tẹ́yìn ó kì ní mẹ́ta,
Irú ìrìn àjò bẹ́ẹ̀ tí a bá ti lè nídìí àti lè gé ìrun olóko mẹ́rin ká gé e sí méjì, irú ìrìn nì náà ló lẹ́tọ̀ọ́ sí àti fi àwẹ̀ lẹ̀.
Ẹ ṣeun.
Naam.
Ẹ ṣeun, ẹ kú àlàyé.
Naam.
Ọlọ́run yóò san wá lẹ́san rẹ̀.
Àmín.
Ok, àlàyé míì tún wà ńbẹ̀ tó yẹ ká ṣe fáwọn èèyàn Tó dìrọ̀ mọ́ ìrìn àjò.
tó dìrọ̀ mọ́ ìrìn àjò. Naam.
Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ gan.
Naam.
Bá a bá ṣe wákàtí kan jẹ́ ọlọ́rọ̀ ìrìn àjò, bóyá a lè parí ohun tá à ń ṣe ń bí.
Tó.
Ẹlẹ́ẹ̀kejì, a ti sọ iye ìrìn tẹ́yìn òun rìn kó tó di pẹ́yìn ó fi àwẹ̀ lẹ̀.
Naam.
Ó wá kún un tẹ́yìn ń bá lọ rìn àjò náà pàápàá. Ẹ bẹ́ẹ̀ rí.
Kí ló ń torí ẹ rìnrìn àjò?
Kí ni ohun tó ń torí ẹ̀ rìnrìn àjò?
Kí ni ń gbé ẹ jáde tó o fẹ́ fi donírìn àjò?
Ó wà nù tẹ́yàn lè fi fàwẹ̀ lẹ̀. Bẹ́yàn bá ń lọ rajà tá a mọ̀ pé owó ẹ̀ ní ń lọ ṣe, ó lè fi ìrìn àjò lẹ̀.
Ọjà.
Ọjà.
Ọjà téèyàn fẹ́ tà, kó jèrè, kó fi gbọ́ bùkátà rẹ̀.
Téèyàn fẹ́ tà, Kó fi gbọ́ bùkátà ẹ̀, kó mọ̀ fi rí nǹkan jẹ. Wọ́n sọ pé iṣu ti jáde sí sáfẹ́.
Naam.
Ó fẹ́ lọ rà á kó máa wá ta owó ẹni yẹn.
Naam.
Tó sì jẹ́ pé ó fẹ́ lọ nínú ààwẹ̀, wọ́n ló lè fi ààwẹ̀ lẹ̀ nígbà náà. Ọjà kan wà ní Lòmẹ̀, ibẹ̀ ló ti ń lọ rà á. Tó bá fẹ́ lọ Lòmẹ̀, ó lè ṣe kí ni? Ó lè fàwẹ̀ lẹ̀. Èkó ni ní nǹkan bíi Ìdómọ̀tà lọ́hùn lọ́hùn lọ́hùn.
Naam.
Lẹ́yìn bá fẹ́ lọ ra nǹkan lẹ́kọ̀ọ́ ní nǹkan bíi Ìdómọ̀tà, bí ó lọ títí ọ̀nà Òṣòdì lọ́hùn fi lọ ra nǹkan.
Ọ̀nà jíjìn.
Ọ̀nà ti jìn.
Ọ̀nà ti jìn.
Ó sì ní wàhálà nínú. Wọ́n ní olú ẹ gbọ́dọ̀ ṣe kí ni? Ó yẹ kó fi Àwẹ̀ lẹ̀ nínú àwọn ìrìn àjò yẹn.
Ìrìn àjò àwẹ̀ lẹ̀.
Nídàkejì, Imam, nídàkejì, mò ń fẹ́ káwọn ará ilé kan gbọ́ àlàyé yìí dáadáa.
Naam, bàbá. Naam.
Ǹjẹ́ bẹ́ẹ̀yàn bá wá kúrò nílé, kọ́dà kó máa lọ 104 kìlómítà, kìlómẹ́tì, kó fẹ́ rìnrìn 400 kilomètres pàápàá, tó wá jẹ́ pálẹ̀ ló ń lọ yàn lọ́hùn nǹkan.
Naam. Ọ̀daràn mọ́ràn lélẹ̀ yẹn. Ńlọ ṣẹ lọ́hùn nìyẹn.
Ó ń lọ ṣe Ọlọ́hun ni.
Èèyàn ò gbọ́dọ̀ rìnrìn àjò nítorí pé ó fẹ́ lọ ṣẹ lọ́hùn, kó wá torí ẹ̀
kó wá torí ẹ̀ kó lóun fàwẹ̀ lẹ̀.
Ọ̀daràn mọ́ràn ní lóòótọ́. Wàláì.
Irú ẹlẹ́yìn fa hijratuhu
ila ma hajara ilayhi.
Ìrìn àjò bẹ́ẹ̀ ò sọ pé kó o gbọ́dọ̀ rin irú ìrìn àjò bẹ́ẹ̀ ná. Irú àrìn àjò bẹ́ẹ̀ ò tọ́ sí ẹ lákọ̀ọ́kọ́ náà.
Naam.
Ká tún wá sọ pé ó torí ẹ̀ wípé òun ti gbọ́ wáàsí kan, wọ́n ní kóun ó fi ìbádà lẹ̀. Bó o bá wá rìn bẹ́ẹ̀ náà, nítorí pé àwọn ẹlòmíì jẹ́ ọ̀daràn èèyàn, bó o bá wá rìn bẹ́ẹ̀, kò tọ́ sí ẹ wípé kó o ṣe kí ni, kó o fa àwẹ̀ lẹ̀, nítorí pé ìrìn àjò tó o fẹ́ rìn yìí, Ọlọ́run gan alára ò fọwọ́ sí dépò pé ó wàá fi kíni lẹ̀, ó wàá fi ìbádà, ó wàá fi lẹ̀.
Naam. Ó yẹ kí ni, Ìbádà lẹ̀.
Tó mo rò pé àtìyàn ayanà náà, irú kìlómẹ́tì mélòó láàrin ká tó fàwẹ̀ lẹ̀ àti ṣàlàyé. Kí ni ohun tí ó mú ẹ fi fàwẹ̀ lẹ̀? Kí ló mú ẹ jáde ńlé tó fi fi àwẹ̀ lẹ̀? Àti ṣàlàyé. Kí ló bá jáde ńlé? Òun lọ pààyàn, òun lọ gbáyàn, òun lọ lo jìbìtì, òun lọ dirìgímọ̀ pẹ̀lẹ́ nìkan, òun lọ bà tẹnìkan jẹ́. Tó bá jáde nítorí ẹ̀, kò sí, ó sí nínú ẹni tí ó ṣe kí ni, Tí ó fi ààwẹ̀ lẹ̀. Àwọn àlàyé mi tuntun wà tó tún dìrọ̀ mọ́ ìrìn àjò tí a wí. Nínú ẹ̀, ǹjẹ́ bẹ́yàn bá rìnrìn àjò tó tọ́ bẹ́ẹ̀, ṣé ọ̀rọ̀ yàn ni pé kó fàwẹ̀ lẹ̀ ni, àbí tó bá wù ú ó lè gbàwẹ̀ tí ó sì máa rìnrìn àjò ẹ̀ lọ? Àlàyé wà lérí ọ̀rọ̀ yìí.
Àlàyé wà lórí ẹ̀.
Àlàyé wà lérí ẹ̀.
Naam, à ń gbọ́.
Nítorí àkọ́kọ́ náà, ntọ́lọ́hún sọ, ntánàbì tọrọ ni wípé tá a bá ń bẹ lérí ìrìn àjò, ká ṣe kí ni? Ká fàwẹ̀ lẹ̀.
Naam.
Bẹ́ẹ̀ bá wá wà lérí ìrìn àjò, gẹ́gẹ́ bí ohun táwọn àfa olùmọ̀ yànnà náà tí wọ́n gbé yẹ̀wò, tí wọ́n rí wípé ohun tí wọ́n ń pè ní màṣákọ̀ yẹn pé tó o bá gbàwẹ̀, o ò ní rí ìnira nínú ìrìn àjò náà. Wọ́n tọrọ lọ́dọ̀ ẹ̀ pé tágbára ẹ̀ bá gbé láti gba àwẹ̀ nínú ìrìn àjò bẹ́ẹ̀, wọ́n ní kó gbà.
Ńgbà tí ìnira ò bá ti ṣẹlẹ̀ fún.
Bá ti Torí tí ìnira bá fẹ́ wá ṣẹlẹ̀, ọ̀rọ̀ yàn ní wípé kó ṣe kí ni? Kó gba àwẹ̀ ní ìgbà náà. Tí kò bá ní sí ìnira, wọ́n ní kó gba àwẹ̀. Tí ìnira bá wà, wọ́n ní kó fa àwẹ̀ lẹ̀. Má rí ọ̀rẹ́ ẹ lẹ́nu ẹ̀rí. Allahu la yuridu bikumul usr
La yuridu bikum al-usra, naam.
Wa yuridu bikumul yusr.
Naam. Innama yuridu Allahu bikum
bikumul usra wa la yuridu bikumul usr. Ìhun tí ó ní í lára, Ọlọ́run lóhun ò fẹ́, la darara wala dirara. Ìhun tí ó ní wá lára, Ọlọ́run ò fẹ́. Mo rò pé bóyá gbólóhùn méjì kan wà tẹ́ sọ síbẹ̀.
Naam. Ẹ nǹkan tí mo fẹ́ fi ti ọ̀rọ̀ yìí lẹ́yìn ni pé gẹ́gẹ́ bí hadisi Aisha tí ń ṣe ìyàwó ànábì wa Muhammad, ìkẹ́ àtọ́lá kó máa lọ bá, Òun ló sọ fún wa yìí pé Hamza ibn Amr al-Aslami ọ̀rọ̀ bá ànábì ńjọ́ kan ní sọ fún ànábì pé a asumu fi safar.
Sallallahu alaihi wasallam.
Ó ní ìrẹ́ ànábì, ìrẹ́ ọ̀gá wa, mo fẹ́ rìnrìn àjò, ǹjẹ́ mo lè gba àwẹ̀ nínú rìn àjò náà? Wa kana kathira siyam. Ṣẹ́ẹ̀sì rí arákùnrin tá ń pè ní Hamza ọmọ Amr al-Aslami yìí, wọn ló jẹ́ nìkan tó sábà àwẹ̀, ìmọ̀ ń sábà gbà àwẹ̀, bóyá àwẹ̀ lundi jeudi, bóyá ti àwọn ayyamul bid, àwọn mẹ́ta tí àwọn ìjọ mẹ́ta tá máa ń gbà nínú oṣù òkè, wọ́n ní máa ń sábà gbà jù.
Allahu.
Nígbà tí wọ́n ń béèrè lọ́dọ̀ ànábì pé dáa, ǹjẹ́ òun lè gba àwẹ̀ nínú ìrìn àjò? Ànábì wa ń sọ fún yín pé mo rò pé ó ti sọ mọ́rọ̀ fún ànábì pé òun yìí sábà rí ìnira nínú ìrìn àjò náà, àbí ó dàbí pé ànábì ti mọ ibi tí mo ń sábà rìn lọ. Nígbà tánábì fẹ́ dá lọ, ànábì ní in shi'ta fasum wa in shi'ta fa aftir.
After.
Méjèèjì lànábì ló pọ̀ fún lẹ́ẹ̀kan náà.
Allahu akbar. Tí fi ń jẹ́jẹ́ rí ọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan.
Ìjẹ́rìí ọ̀rọ̀ yín. Ó dàbí pé ànábì ti mọ̀ pé ibi báyìí ni mo ń sábà lọ, ó sì ti ṣàlàyé fún ànábì pé ìnira kì í sábà kàn òun nínú ìrìn àjò náà. Ànábì ní tó ó bá jẹ́ bẹ́ẹ̀, nínú kó fi ààwẹ̀ lẹ̀ àbí kó gba ààwẹ̀. Sábà yìí pé ó ti mọ̀ pé ìnira tó wà ń bẹ̀ kì í ṣe ìnira lọ́dọ̀ ẹ̀ ló fà ní ànábì fi sọ bẹ́ẹ̀ fún. Naam.
Ẹ ṣeun. Mo dúpẹ́ lọ́dọ̀ yín púpọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ànábì yẹn ni wípé gbogbo ohun tá à ń ṣàlàyé ń bí kì í ṣe ohun tá à ń ronú sọ. Ọ̀rọ̀ ànábì wa Muhammad àti gbogbo ohun tó ṣẹlẹ̀ lásìkò ànábì wa Muhammad.
Gbogbo ọ̀rọ̀ tí ẹ bá tẹ̀ sọ. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam.
Torí pé a máa ráwọn ẹlòmíì pé nígbà tí ilé ayé ti di rọrùn, ilé ayé ti di rọrùn, èèyàn fẹ́ wá fi hàn fẹ́ lọ ìlú èbó, yóò tún máa sọ pé òun ò gbàwẹ̀. Là, Ọlọ́run ló sọ, ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló sọ. Ẹ mọ̀ pé àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lásìkò ànábì tó ṣe pé àwọn ẹlòmíì wà tí wọ́n ó gba àwẹ̀ náà tìnira tìnira tó wà nú ẹ̀, tí ó sì wá fa nǹkan míì fún wọn. Tánàbí wa sọ lásìkò náà wípé laysa minal birri àsìyámú fi safar. Ẹ má sọ pé iṣẹ́ oore kan ń gbé àwọn nú jù, tẹ́wàá torí ẹ̀ tẹ́wàá nira yín lára, tẹ́wàá sọ pé ń gbàwẹ̀ ní orí ìrìn àjò.
Yẹn ni pé ọ̀kan náà àwọn sàábí ànábì ló ṣe irú ẹ̀ nígbà tí ànábì ń bẹ láyé. Ló rìnrìn àjò, ìrìn àjò yóò sì fanira fún gidi.
Allahu akbar.
Ọkùnrin yìí, ànábì wa ń lọ, ànábì wa lọ jáàmù ẹ̀ níbi tí ó wà. Wọ́n wá ń sọ fún hadith náà pé qad zullila alayhi.
Allah.
Tàbí wọ́n fi nǹkan, wọ́n ta tẹ́ǹtì fún arákùnrin náà, wọ́n fi nǹkan bo orí ẹ̀ nínú oòrùn.
Ànábì ń wò ó ránṣẹ́ pé kí ni ohun tí ń ṣẹlẹ̀ ní ọ̀kánkán?
Nígbà tánábì ó fi débẹ̀, ó rí i pé qad zullila alayhi.
Allah.
Wọ́n ti mú nǹkan kan, wọ́n fi ta Báṣì lé lórí.
Lórí.
Wa alayhi ziham.
Wọ́n fi bo níjì.
Wọ́n fi borí jìn. Wa alayhi ziham. Àwọn èèyàn wá ń fún kálukú wá ń nàgà ní wò ní kálukú sáwọn wò, èèyàn pọ̀ tí wọ́n yí ká arákùnrin náà. Lànàbí wa ń béèrè lọ́dọ̀ àwọn èèyàn yìí pé kí ni ń ṣẹlẹ̀ ń bí? Wọ́n dà arákùnrin ní onírìn àjò ní ìrìn àjò, ìnira sì ń kàn òun ní òríra rẹ̀ mọ́ yìí. Lànàbí fi à ń sọ gbólóhùn tẹ́ sọ yìí pé laysa minal birri as-siyamu fi safar.
Ẹ̀yìn pé gbogbo àwọn ohun tá à ń sọ yìí nísìn, àwọn ìṣẹ̀lẹ̀ kan ni tó ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni, àwọn ìṣẹ̀lẹ̀ ni ló fà á lànàbí fi sọ ọ̀rọ̀ sí ọkọ̀.
Ànábì fi wá ń gbé ìkọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan ni ànábì fi wá.
Bàbá, gẹ́gẹ́ bí àwọn ayatil Qur'an, gẹ́gẹ́ bí wọ́n ti ní sábàbù nuzul, bẹ́ẹ̀ náà ni àwọn ahadisun nabi òun náà ní sábàbù wurud.
Masha Allah, kí Ọlọ́run kó bá mi san yín ní ẹ̀san rẹ̀, aláàjẹ́ kan oṣù Ọlọ́run, alálá ilaha illallah. Náà èyí tá a fẹ́ wá sọ ń bẹ̀ gan tá a fi bọ́yá tá a fi àti mọ̀ bọ́yá láàyè tún pọ̀ lọ́dọ̀ yín nípa àwọn onírìn àjò tó gbọ́dọ̀ fi àwẹ̀ lẹ̀. Bá a bá sọ ohun tá à ń bá ń bọ̀ láti gbà, a ti sọ iye kìlómẹ́tì wo ni a fàwẹ̀ lẹ̀, kí ló fà tó fi fàwẹ̀ lẹ̀, kí ni ohun tó mú ẹ jáde tó fi fàwẹ̀ lẹ̀, ǹjẹ́ tí o bá o lè gbàwẹ̀ lérí ìrìn àjò? Mo rò pé a ṣàlàyé lórí yẹn tí ò bá ti sí ìnira fún ẹ kó o gbàwẹ̀, àmọ́ tí ìnira bá ń bẹ ń bẹ, ọ̀rọ̀ yẹn ni wípé kó o ṣe kí ni, kó o fi lẹ̀. Òun náà lọ̀rọ̀ ànábì tí ẹ sọ kẹ́yìn ẹ̀ wípé tí ìnira bá ti ń bẹ ń bẹ o, laysa minal birri
asiyamu fi safari.
Wọ́n ní kẹfà wẹ́lẹ̀ ni ẹ̀rí nísìn. Ok, èwo ló wá dáa jù? Àti pé ìnira ń bẹ ń bẹ o, àti pé ìnira ò sí ń bẹ o, Èwo ló yẹ kẹ́yìn ó tẹ̀lé?
èwo ló dáa jù?
Tá a bá wò, èyí tó yẹ kẹ́yìn ó tẹ̀lé náà ni súnà
Ànábì wa Muhammad sallallahu
Kí wá ní súnà ànábì? Òun náà ni pé gbogbo ìrìn àjò tó ti péye kìlómẹ́tì tá a fẹ́ rìn, èyí tó ṣe kíni tó dáa jù náà ní ká fi ìrìn àjò lẹ̀. Àwọn ẹlòmíì máa ń sọ pé àbíhàn ti wà, bàtó ti wà, ẹ mọ̀ ṣe fàájì ń bẹ̀. Kọ́lọ́hún tó gbé òfin yìí wáyé. Mo rò pé ó wà nínú Kùránì o, in kuntum ala safarin
fa'iddatun min ayyamin ukhar.
Ayyamin ukhar. Tẹ́ ẹ bá rìnrìn àjò nínú àwẹ̀, ẹ fa àwẹ̀ lẹ̀. Kùránì náà sọ ò gẹ́gẹ́ ànábì wá yànnà náà hun tí Kùránì sọ ni o. Ẹni wọ́n ní ká fa àwẹ̀ lẹ̀, fa iddatun min ayyamin ukhar. Tẹ́ ẹ bá ti àwẹ̀ bá ti parí tán, iye ẹjọ́ tẹ́ ẹ fi lẹ̀ nínú ìrìn àjò yín yẹn, ẹ wá padà dá padà. Ok, Ọlọ́run tó wá sọ bẹ́ẹ̀, ṣé a wá sọ wípé Ọlọ́run ọmọ wípé bàtò ń bọ̀? Ṣé Ọlọ́run ọmọ wípé àbíhàn wà dé ni? Ṣé Ọlọ́run ọmọ wípé àwọn mọ́tò tó gbáfẹ́ yọ wà ní láà náà ni apá kan àfáàfin mú àyà kan ni wọ́n fi jẹ́rìí pé wa ma kana rabbuka nasiya, Ọlọ́run ọba ò gbàgbé, kó sì mọ̀ wípé gbogbo kinní yẹn yóò wáyé. Kánàbì sì tó kúrò láyé, kò sọ fún wípé tó gẹ́gẹ́ bí àyà tí mo sọ fún ẹ o, tó bá ti wáyà o, àwọn kinní kan ń bọ̀ tí ó ti jẹ́ nǹkan gbafẹ́ tó ṣe pé tó bá dé, gbogbo àwọn tá a ní kó fi ààwẹ̀ lẹ̀ tẹ́lẹ̀ kí wọ́n máa gbààwẹ̀ tó bá tásìkò náà. Mo rò pé ààrí àyà kan tó sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ sì ni ààrí hadithu ànábìwa Muhammad kan tó kọ̀ fún wa wípé tó bá jẹ́ pé inú àbíhàn lẹ́wà o, ẹ gba àwẹ̀. Tó bá jẹ́ pé inú pípọ́n lẹ́wà o, ẹ gba àwẹ̀. Tó bá jẹ́ inú mọ́tò tó ní climatisé tí gbogbo nǹkan wà nú ẹ̀ ni o, ẹ gba àwẹ̀. Ààrí àyà kan, bẹ́ẹ̀ ni a sì rí hadithu kan tó sọ bẹ́ẹ̀. Àmọ́ Ànábì wa Muhammad òun kàn sọ fún wa wípé òun ò ní sọ fún yín pé dandan dandan ẹ má gbàwẹ̀ àbí kẹ́ ẹ gbàwẹ̀. Tó bá ti rí pé kò sí ìnira ń bẹ̀ fóun, kó o ṣe kí ni, kó o gba àwẹ̀. Mo rò pé àfikún kan bá tún kù ká tó wá bọ́ sínú àwọn ẹlòmíì tí kò yẹ kí wọ́n fàwẹ̀ lẹ̀.
Àyà tí ẹ fi ṣe dẹ̀lílù ẹ̀ náà ni àwọn èèyàn fi ṣe dẹ̀lílù lọ́dọ̀ tèmi náà ń bí ipe wa qad yatawahamu ba'du an-nasi anna al-fitra fi hadhihi al-ayyam fi safar ghayru jaiz.
Bẹ́ẹ̀ni.
Pípọ̀ náà àwọn èèyàn ń rò bẹ́ẹ̀ bí sábàbí taysir al-muwasalat wa tawaffur ar-rahati fiha. Fahawulai àwọn àfa àwọn ní ká máa sọ fún àwọn tí ń rò bẹ́ẹ̀ ipe nuzakiruhum bi qawlihi ta'ala wa kana rabbuka nasiyan wa qawluhu wallahu ya'lamu wa antum la ta'lamun. Gbogbo ń táwa mọ̀ lónìí, Ọlọ́run ti mọ̀ síwájú tiwa. Ẹ̀yìn tòun ti bẹ́ẹ̀ kò sọ̀rọ̀ lọ, ó mọ̀ bẹ́ẹ̀, tòun ti bẹ́ẹ̀ náà ó sì pàṣẹ pé tí ìnira bá ti lè wà o, Ẹ lọ lára lọ di ẹ̀yìn àwẹ̀, ẹ fi àwẹ̀ lẹ̀ láti lè fi fúnra yín ní àlàáfíà, nítorí àyà kan ṣo táwọn sọ pé yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra. Àyà kan ṣo náà lọ́lọ́run tó gbogbo àwọn àkámù yìí sínú ẹ̀. Ẹ̀rí ibẹ̀ láti gbé mẹ́rin ṣàkíyèsí pípọ̀. Ẹ̀rí náà mọ̀ ń gbọ́ yín bàbá.
Àfikún kan ò tún sí nípa àwọn onírìn àjò lọ́dọ̀ yẹn.
Ẹ rárá.
Ẹ kó tó di wípé kúrò mbẹ̀, ó yẹ ká rán àwọn èèyàn létí nípa àlàyé tá a ṣe yìí. Ẹlòmíín lè rí pa àdàpọ̀ ni, àmọ́ èyí tẹ́ fẹ́ gbọ́ lẹ́nu wa nísìn, òun náà ní jẹ́ àbájáde gbogbo àwọn àlàyé tí a ti ń ṣe mi. Àkọ́kọ́ náà, nínú àwọn ẹni tọ́lọ́run yọ̀ǹda fún kó fi àwẹ̀ lẹ̀, onírìn àjò.
Ẹni.
Ẹjẹ ní ẹlẹ́kejì, onírìn àjò náà, kìlómẹ́tìrì mélòó ni yóò fi fi àwẹ̀ lẹ̀? Mo rò pa ṣàlàyé.
Àṣàlàyé.
À ń sọ pé kó máa lọ bí 100 kìlómẹ́tìrì. A sì máa láyé àwọn ìlú tí ó lè lọ gẹ́gẹ́ bí Lòmẹ̀, àbí kó lọ Èkó lóṣòdì, àbí kó lọ Paraku àbí Sábẹ́bẹ̀, ó lè fi àwẹ̀ lẹ̀. Ok, irú ìrìn àjò wo ló ń rìn? Ó fẹ́ lọ rajà ni, ó fẹ́ lọ ra wo ọmọ ìyá ẹ̀ kan lọ́hùn, àwọn ọmọ ń kẹ́kọ̀ọ́ nílùú náà ló fẹ́ lọ wò ó ni, àbó fẹ́ lọ dánilẹ́kọ̀ọ́ kan lọ́hùn. Irú ìrìn àjò bẹ́ẹ̀ ni wọ́n ní ká fi àwẹ̀ lẹ̀. Tó bá wá jẹ́ pé òun lọ rìn àjò, òun lọ yan àlè tó sì tún tó 100 kìlómẹ́tì, òun lọ rìn àjò, òun lọ gbáyàn lọ́hùn, òun lọ rìn àjò, òun lọ báyàn jẹ́, ìrìn àjò bẹ́ẹ̀ ò tọ́ sí ẹ tẹ́lẹ̀ dépò pé ó wàá
pé kó tó àtọ́rẹ́ ó tún wọ́n fi ìjọsìn lẹ̀ tí ń jẹ́ àwẹ̀ lẹ̀.
A tún wá ṣe lálàyé pé èwo ló dáa wípé kẹ́yìn òun múnú méjèèjì. Bó fẹ́ bá nàbí sẹ̀ sọ wípé tó bá wù ẹ́ o, kó o gbàwẹ̀, bó bá sì wù ẹ́, kó o má gbàwẹ̀, èwo ló dáa jù? Wọ́n ní gẹ́gẹ́ bí ohun táwọn àáfàá sọ tí àwa náà sì ṣàlàyé nísìnyí wípé kẹ́yìn ò fi àwẹ̀ lẹ̀ kó fi tẹ̀lé súnà ànábì, nítorí pé èyí tànábì kàn ní pájù òun náà ní pé ká fi àwẹ̀ lẹ̀. Èyí tí Kùránì sì wá sọ fún wa pọ́nbélé, òun náà ní ká fi àwẹ̀ lẹ̀, ló fi ní tá a bá wà ní safar fa iddatun min ayyamin ukhar. Tí àwẹ̀ bá ti tán, tá a bá wà ní ìrìn àjò, èyí tó bá tí a dín nínú àwẹ̀, ká wá padà parí ẹ̀ nígbà tí àwẹ̀ tán. Mo rò pé ìwọ̀nba àlàyé tá a ṣe lórí wípé àwọn onírìn àjò wo ni ó fi àwẹ̀ lẹ̀, mo rò pé àlàyé náà ó níwọ̀nba. Wọ́n ní ààbọ̀ ọ̀rọ̀ ní
àsọfọ́ ọmọlúwàbí.
Nínú àwọn ẹni tó tún yẹ kó fi àwẹ̀ lẹ̀, mo rò pé mi wà lọ́dọ̀ yín bẹ̀ tí ẹ bá lè fi ṣe wá láǹfààní àbí káwa náà ó gbé jáde kí àwọn olùgbọ́ wa mọ̀.
Nínú àwọn tí wọ́n ní wọ́n lè fi àwẹ̀ lẹ̀, òun náà ni almarid, aláàárẹ̀.
Allahu Akbar.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ wà náà ti ṣe mọ̀ yí pé ara kìí ṣọ̀kúta, ara kìí sì ṣe rin. Kódà yẹn náà pàápàá ń gbà míì tó bá pẹ́ ńlé adógùn. Bá a bá ń lo àlàáfíà lọ láyé, ó di dandan kí àwọn àwárí káwọn ìkọ́dí kan kó máa kan ara tó já sí wípé yọ ọkọ̀ ṣẹ́ ń gbà míì kò ní fẹ́ ṣiṣẹ́.
Ọ̀sẹ̀ kẹfì. Ó wà bẹ́ẹ̀.
Gbogbo rẹ̀ náà ni Ìsìlámù ti wá wò látijọ́ tó ti pẹ́. Ah, wàláhì, kò sí ẹ̀sìn tó dáa tó Ìsìlámù láyé.
La ilaha illallah.
Wàláhì, gbogbo ẹ̀sìn tí àwọn èèyàn ń sìn láyé, kò sí kan tó pé tó ṣàkólé kan títí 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 débi àlàáfíà ẹ̀dá tó tó Ìsìlámù. Àwọn àfáà sọ fún wa yìí pé Ìsìlámù táwọn wò yìí, àbí Ọlọ́run ọba tó ní Ìsìlámù tó fi Ìsìlámù rán ànábì, ó ṣe ká jẹun lọ́sàn-án àwẹ̀, ó ṣe é lẹ́tọ̀ọ́ fún aláàárẹ̀. Àmọ́ ìyẹn náà tún ní ọ̀nà àlàyé.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe àárẹ̀ gbé tí mo mú mi díẹ̀ kan tí mo tẹ́kẹ̀ mọ́ kíni kan rárá o.
Òtútù
Àárẹ̀ tí wọ́n náà mọ̀ yìí pé àárẹ̀ ni, kódà tẹlòmíì ti kó ní àárẹ̀, ó ti di àìsàn.
Àìsàn.
Tẹni títí ẹ̀ ti wọnú àìsàn ni, àfà ó ní láti fa àwẹ̀ lẹ̀. Gẹ́gẹ́ bí tí àwọn àfáà wí, wọ́n ní kí ló fà tí Ọlọ́run ọba fi tọ́lọ́run fi yọ̀ǹda aláàárẹ̀ wípé kó jẹun lọ́sàn-án àwẹ̀, tẹ̀síran àlẹ́ yìí láti fi wáyé ọ̀run fún ni. Gẹ́gẹ́ bí n ta wí fúnra wa nínú àyà tó kọjá, nínú àyà tó sọ̀rọ̀ nípa àwẹ̀ yìí pé yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra. Ọlọ́run lòun ń fẹ́ wa fẹ́ ìdẹ́kùn ni, òun ò fẹ́ wa fẹ́ nira. Ajá sí pé èrò Ọlọ́run àkọ́kọ́ tọ́lọ́run torí ẹ̀ tó fi ní kí aláàárẹ̀ kó fi ààwẹ̀ lẹ̀, òun náà ni al-yusra alayhi, Ọlọ́run ń fẹ́ ìdẹ̀kùn fún ni.
Wa ri'ayatan li da'fihi. Ẹlẹ́ẹ̀kejì ni pé Ọlọ́run tún ń ṣàkólé kan ara tó ti le tẹ́lẹ̀, líle ara náà Ọlọ́run tún ṣàkólé kan rẹ̀. Ah, Allahu Akbar.
Allahu Akbar.
Gẹ́gẹ́ bí táwa náà mọ̀ yìí pé tọ́lọ́run sọ fún wa pé wa man kana minkum maridan aw ala safarin fa'iddatun min ayyamin ukhar. Ọlọ́run sọ fún wa pé ẹnikẹ́ni o, lóòótọ́ a sọ yìí pé ààwẹ̀ Ramadan, ẹnikẹ́ni nínú yín tó bá ti fojú gan ní oṣù rẹ̀, falyasumhu, túláàsì ní kó gbààwẹ̀. Àmọ́ wa man kana minkum maridan, àmọ́ òbí àárẹ̀ tó jẹ́ àárẹ̀ sàn án àbí àìsàn gangan tó bá kí ẹnìkan mọ́lẹ̀, fa'iddatun min ayyamin ukhar, kẹ́nitọ̀hún kó fáwẹ̀ ńlẹ̀ níye ijó tó bá fi ṣàárẹ̀ ẹni kó fi ilẹ̀ kó wá padà sángbà tí ààwẹ̀ bá lọ.
Ọ̀ṣun.
Bàbá,
Náà ibi
eréṣe àárẹ̀ wo la lè torí ẹ̀ téèyàn fi lè fi ààwẹ̀ lẹ̀?
ẹ̀ka rẹ̀ Ẹ ṣeun. Mo kí ìmáàmù púpọ̀ gẹ́gẹ́ bí èyí tẹ́ gbé wá nínú topic wa kejì pé lẹ́yìn onírìn àjò, onírìn àjò àlàáfíà ń bẹ lára ẹ̀.
Naam. Naam. Naam.
Àmọ́ tó bá ti jẹ́ pé ìrìn àjò tó tọ́ tó sì mọ́ ni, wọ́n ní kó fàwẹ̀ lẹ̀.
Bẹ́ẹ̀ni.
A sì ti yànnà náà yẹn.
Dáadáa.
Ó wá kan aláàárẹ̀.
Naam.
Ẹ wá rí aláàárẹ̀ oríṣiríṣi ní ń bẹ o.
Naam.
Gẹ́gẹ́ báwa náà ti mọ̀.
Naam.
Aláàárẹ̀ oríṣiríṣi Ní ń bẹ.
ní ń bẹ.
Kì í wá ṣe gbogbo àárẹ̀ náà látorí ẹ̀ fífa àwẹ̀ lẹ̀.
látorí ẹ̀ Ẹ gbọ́ dáadáa o.
Ẹ gbọ́ dáadáa o.
Ẹ gbọ́rọ̀ yìí dáadáa.
Ẹ dojú kọ wá báyìí, ẹ tún wo, ẹ wò wá kẹ́ ẹ gbọ́ dáadáa o.
Ẹ gbọ́ dáadáa.
Kì í ṣe gbogbo àárẹ̀ lèèyàn lè torí ẹ̀ ni ó fi fi àwẹ̀ lẹ̀ o. Ó pín sọ́nà mẹ́ta.
Naam.
Alákọ̀ọ́kọ́ nínú àárẹ̀ tí ó lè ṣe sábàbí tá a fi fi àwẹ̀ lẹ̀, èmi pé àrùn ibà tó lágbára ó mú ẹ̀ ń sìn, tó bá múyàn, àbí tìfòyìd tó lágbára ó múyàn, tó wá di wípé ọ̀rọ̀ yàn ni wípé kó lóògùn kó tó lè rálàáfíà.
Naam. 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 Naam.
Ṣé rí i pé ńgbà tẹ́ ẹ sọ ń bẹ̀ lẹ́ẹ̀kan nínú àlàyé yìí ni pé Ọlọ́run ṣe àwẹ̀, ó sọ fáláàárẹ̀ pé kó fàwẹ̀ lẹ̀ tẹ̀síran àlè
Alayhi. Naam.
Tá a ṣe mọ̀ wípé ẹni táwẹ̀ tí ibà mú nínú àwẹ̀ tí ò bá lo oògùn kò ní lè gbádùn. Irú eléyẹn wọ́n ẹ̀sìn Islam yọ̀ǹda fún nígbà tá a bá rí i pé a ibà tí ń bẹ lára ọkùnrin tí ò bá lóògùn tí ó bá fi tó àsìkò sínú, á fẹ́ ṣe gbámú, Á fẹ́ sọ nǹkan míì.
A sọ nǹkan mi.
Wàláhì ẹ̀sìn Islam yọ̀ǹda fún wípé kó ṣe kíni, kó lọ lóògùn, kó sì gba ìtọ́jú tó péye, kó lè rí àlàáfíà. Tó bá ti wá yá, bíjọ́ 2 ni ó fi gba ìwòsàn ni o, kó fijọ́ méjèèjì náà lẹ̀ kó má gba ààwẹ̀. Táwẹ̀ bá ti wá tán, ìjọ́ 2 tó fi lẹ̀ yẹn, ẹ̀sìn Islam sọ wípé kó má gba ààwẹ̀ lọ. Ó jẹ́ ẹlẹ́kìnní.
Ẹ̀ ń jásí pé ń bọ̀ kó tó di pé ẹ bọ́ sí pọ́ìntì ẹlẹ́kejì, nǹkan tí mo rí gbọ́yé lọ́rọ̀ yín bẹ̀ nísìnyí pé ǹjẹ́ bára èèyàn bá yá ní ǹjẹ́ òun fúnra ẹ̀ dá mú kọ̀ọ̀rọ̀ fúnra ẹ̀ lẹ́yìn já sí wípé nígbà àmà àárẹ̀ títí ń ṣe mí ìyà mo lè fà wẹ́lẹ̀, ṣé kó mú kọ̀ọ̀rọ̀ fúnra ẹ̀ ni àbí kó súnmọ́ dókítọ̀, kí dókítọ̀ ni kó ṣàlàyé fún pé ah bí kíní ìdè yìí fà wẹ́lẹ̀, àbí kó dá kọ̀ọ̀rọ̀ mọ́ fúnra ẹ̀?
kó rò ó lọ́kàn wípé Ẹ ọ̀yà náà pín sọ́nà méjì. Ìmí wà tẹ́yàn lè déédéé lo oògùn fún rẹ̀
tí ó dá mú oògùn fúnra ẹ̀ tí ó máa lò.
Tí ó sì lò. Ẹ̀rí nísìn tó jẹ́ pé ó ti mọ tírò àárẹ̀ bẹ́ẹ̀ bá mu, ó ti mọ oògùn tí ó lò tí ó fi ní àlàáfíà. Tí ò bá lo oògùn náà, ó lè dá wàhálà lẹ̀ fún.
Ń jásí pé àárẹ̀ títí ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé Ramadan dé.
Ẹlòmíín wà nísìn àárẹ̀ bà ló wà fún, ó sì ti láwọn ewé tí mo ń lò.
Lò, ó ti
Tí bà náà bá sì mu, tí ò bá lo ewé náà, wàhálà ni. Kò tó nídìí wípé kó lọ ọ̀dọ̀ dókítà mọ́.
ọ̀dọ̀ dókítà kan máa ná.
Irú eléyẹn ó lè ronú kó sì lo oògùn náà kó fún rẹ̀ lálàáfíà. Kì í wá ṣe wípé òtútù díẹ̀ mú mi àbẹ́rí kan ṣé mi fọ́ǹsì kó sọ pé tó èyí nídìí kí n lọ lọ́dọ̀ tó kan kó sì gbóògùn kó lò. Irú yẹn kọ́ ni à ń sọ.
Àwí.
Naam.
Naam. Ǹjẹ́ ẹ̀yẹ́ tí mo rí gbọ́ yé nísìnyí pé gbogbo àwọn tá a wà nílé àti gbọ́ nísìnyí o, Ipe ẹni tí ara ẹ̀ ò bá yá, tó bá já sí pé ó ti mọ̀ yí pé àárẹ̀ yẹn ti máa ń bá òun fínra kọ́bílà kí Ramadan tó dé, tó sì ti mọ ní tí máa ń lò sí i, tewé yẹn ti ń bẹ lọ́dọ̀ ẹ̀, àbó ti mọ ibi tí máa ń lọ rà á, wọ́n ní tí kíní ìnìbá ti dé, tó sì mọ̀ pé jọ́ 2 àbí jọ́ 3 lòun máa ń sábà fi lò ó, wọ́n ní kó tíráyì kó fi jọ́ 3 nílẹ̀, nítorí jọ́ 3 tó fẹ́ fi ńlẹ̀ nú àwẹ̀ ọdún yìí yóò lè san padà báwẹ̀ bá lọ, kó mọ́ torí ijọ́ 3 tó fẹ́ fi lẹ̀ kó fi kó bá àlàáfíà ara ẹ̀, àìmọye Ramadan tó kù tá a tó fẹ́ padà gbà láyé. Kí Ọlọ́run dákun mọ́sẹ̀ gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa.
Òun ni Kùránì fi sọ fún wa pé wala tulqu bi aidikum
Ila tahaluka.
Ọlọ́run ò ní ká para wa. Gbogbo ohun tí ó fi jẹ́ táàmù fi gbé ayé, òun náà lọ́lọ́run ní ká mọ̀ wá. Àmọ́ kó wá ṣokùnfà wípé bóun bá tẹ̀ kú, tó ṣe pé ìtorí Ramadan lòun fi kú, òun ò sì ní lóògùn, bó o bá fi bẹ́ẹ̀ kú, ó para ẹ̀ ni o. Tó o bá sì para ẹ̀ bẹ́ẹ̀, o tún lè padà jẹ̀bi lọ́dọ̀
Yóò tiẹ̀ jẹ̀bi ni, kì í ṣe pé ó le, nítorí Ọlọ́run ti sọ pé wala taqtulu anfusakum, ẹ má dé para yín, ọ̀là yẹn.
Ẹ̀rí gbogbo ohun tẹ́ ẹ jẹ àbí ohun tẹ́ ẹ ṣe tí ó fàkú fún yín, Ọlọ́run lòun ò fẹ́. Gbogbo ohun tí ẹ ṣe tí ó mọ̀ fà nira tó mọ̀ dún, Ọlọ́run lòun ò ṣe kí ni, Ọlọ́run ò fẹ́. Ẹ̀rí nísìn àwọn àárẹ̀ alákọ̀ọ́kọ́ ni. Ẹ̀rí àárẹ̀ ẹlẹ́kejì, mọ́lá yorùjá bóòrò òhù, òun là ń pè ní àìsàn.
Àìsàn tí ó sàn.
Tí ò tún ní sàn, gẹ́gẹ́ bí kíni, àrùn diabetes, gẹ́gẹ́ bí kíni, àrùn tension tó lágbára, gẹ́gẹ́ bí kíni, àrùn ọgbẹ́ ẹnu, tó ṣe pé àwọn irú àrùn bẹ́ẹ̀, àrùn tí ó mọ báyàn fínra títí lọ ni. Ṣé wá rí àrùn diabetes tá a sọ yìí àti tension, ẹ máa ń dásìkò kan tápá ò tó ní ka mọ́, tó ṣe pé láàrin ìṣẹ́jú ìṣẹ́jú ó ní àwọn oògùn tó mọ̀ lò, àbáwọn abẹ́rẹ́ tó mọ̀ gún, àbáwọn nǹkan tó mọ̀ sọ sẹ́nu ní ìdákọ̀ọ̀kan.
àbábẹ́rẹ́ tí ó mọ̀ fún,
Ẹni tọ́gbẹ́ ẹnu ẹ̀ ti gèjìá ẹ̀, tó ṣe pé kò gbọ́dọ̀ ṣe wákàtí kan kó má mú oúnjẹ sínú.
Irú wọn ni máa ń di
Irú wọn báyìí ni máa ń di bisikíìtì sápò káàkiri. Irú aláwọ̀n ẹ̀ o, wọ́n ní kí wọ́n fi lẹ̀ kí wọ́n má gbà, nítorí kó lè máa lo oògùn ẹ̀.
ààwẹ̀
Ẹ rí i pé ẹ̀sìn Islam, ẹ̀sìn àlàáfíà gan, ẹ̀sìn dáadáa ni ẹ̀sìn náà. Ẹ rí i, mo rò pé bẹ́ẹ̀ bá tún ní àwọn àlàyé díẹ̀ lórí.
Kò àlàyé tí mo ní láàrin méjì yẹn ni pé ẹ já gbọ́ ẹlẹ́kẹta náà kó tó di pé a béèrè ọ̀rọ̀ pọ̀ lérí ẹ̀.
Now, ẹ rí àwọn àárẹ̀ mi wà tó ṣe wípé àárẹ̀ kan ni tó ṣe wípé kò sí ọ̀nà àbáyọ fún. Ẹ rí, kò sí ewé tẹ́ ẹ lè lò àfi ní òòrèkóòrè, àfi kó máa jẹun, àfi kó máa lo nǹkan kan, àfi kó máa lo oògùn kan. Irú àwọn àárẹ̀ bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ tún fi ààwẹ̀ sílẹ̀ nítorí kó lè máa gbélé ayé ìgbé rọrùn. Náà tó jẹ́ àlàyé kẹta.
Naam, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn nísìn, ṣé ọwọ́ kan náà la lè tò wọ́n sí?
A lè tò wọ́n sí ọwọ́ kan náà.
Naam, báwo la ṣe gbà?
Ẹ ṣeun. Àwọn kan wà.
Ìdájọ́ wọn dàbí kó yàtọ̀tọ̀.
Ó yàtọ̀tọ̀.
Naam.
Ṣe rí tàwọn alákọ̀ọ́kọ́ gẹ́gẹ́ bí ohun tá a gbọ́, òun ni wípé táwọn bá gba àwẹ̀, àwọn wọn ó fi àwẹ̀ lẹ̀ fáwọn ọjọ́ mélòó kan.
Naam. Naam.
Àbẹ́rẹ́ bẹ́ẹ̀, ẹni tí pàálí mú lójijì tó sì rí pé ah, ó di dandan wípé kó lo àwọn oògùn, ó lè jọ ọ̀sẹ̀ kan ní ó fi lò, yóò fàwẹ̀ lẹ̀ láàrin ọ̀sẹ̀ kan ẹ̀.
Naam. Naam. Naam.
Tó bá wá dìgbà táwẹ̀ bá tán, yóò ṣe kí ni, yóò wá padà san àwẹ̀ ọ̀sẹ̀ kan tó fi lẹ̀.
Yóò àwẹ̀. Naam.
Yàtọ̀ sẹ́ni tó ṣe wípé àwọn mọ́rọ́dù kan alladhi la yurja buruhu, tá a mọ̀ wípé kò sí bí wọ́n ṣe lè ṣe, kò lè gba ìwòsàn, yóò mọ̀ gbé pẹ̀lú ẹ̀ títí lọ ni, gẹ́gẹ́ bí ọlọ́gbẹ́ ẹnu nísìn. Irú eléyẹn nísìn tó ṣe pé a ti mọ̀ wípé kò lè ṣe kọ́mọ̀ jẹun láàrin wákàtí wákàtí, irú eléyẹn yóò fi gbogbo àwẹ̀ lẹ̀ ni.
Yóò fi gbogbo 30 ọjọ́ náà lẹ̀.
30 ọjọ́ náà. Ọlọ́run ti wá ṣàlàyé báwo lòun ó ti ṣe.
Naam.
Ohun tí ó ṣe ni wípé nǹkan tí wọ́n ń pè ní ìtìhàm.
Ìtìhàm. Kí ni ń pè ní ìtìhàm ní Yorùbá?
Yóò mọ fún àwọn èèyàn ní oúnjẹ fi dípò àwẹ̀ tó ń wọ gbà yẹn.
àwẹ̀ tó ń wọ gbà.
Òun náà fi ń sọ pé wàhálà lẹ́sìn yutiqunahu fídíà tó ń ta'amu miskin. Gbogbo àwọn tá a rí wípé àárẹ̀ kan ń bá fínra, tó ṣe wípé àárẹ̀ yẹn kò sọ́nà tí wọ́n lè gbà Tí wọ́n bá láwọn ó gba àwẹ̀, yóò bá kú lọ, yóò là kú lọ ni. Kùránì ti ní a bẹ́ẹ̀ ni mo dárú àwọn èèyàn bẹ́ẹ̀ sáyé. Bá a bá wá rírú àwọn èèyàn bẹ́ẹ̀, ẹ sọ fún wọn wípé kí wọ́n fàwẹ̀ lẹ̀. Kí ni ohun tí wọ́n mọ̀ ṣe? Wọ́n lẹ́nìkan tí wọ́n mọ̀ fún lóúnjẹ lójoojúmọ́ tí ó fi mọ̀ dípò. Ẹni tó ń jẹ tí ó tó lójúmọ́ yóò mọ̀ fún. Tí bá ti ń fún yẹn, ìyẹn ni tó mọ̀ wípé òun náà ń ṣe kí ni, ó ń gba ààwẹ̀ ni. Gẹ́gẹ́ bó ti jẹ́.
Ìyẹn ẹni tí ọgbẹ́ ẹnu ń bá fínra.
Bá fínra, ẹ̀rí ẹni tọ́gbẹ́ ẹnu ń bá fínra. Ẹ wá lẹ́lẹ́kẹta, gẹ́gẹ́ bí ohun tá a sọ, gẹ́gẹ́ bí pé ẹni títàn sí òun ṣe tó tún fi ilẹ̀, ẹni àbẹ́ni tí diabetes wà lára ẹ̀ tó ṣe pé bá ti gún rẹ̀ lábẹ́rẹ́ ó lè rí rẹ̀, òun náà wà nínú kàtẹ́gòrí àwọn ẹni alákọ̀ọ́kọ́. Dépò pé tó bá ti jẹ́ pé àìsàn tó lè máa rí rẹ̀, àwọn àsìkò tó fi ń rí rẹ̀, ó máa gbàwẹ̀ lọ. Àwọn àsìkò tí o bá rí i pé kò lè ṣeé ṣe, ó fàwẹ̀ lẹ̀, tó bá ti wáyá ó máa wá padà. Àmọ́ tó bá wá rí i pé òun náà ti wá wọnú wípé kò sásìkò kan tóun lè ṣe àfi kí òun fi àwẹ̀ lẹ̀ lòun fi máa rà làáfíà, tó sì dá ẹ lójú bẹ́ẹ̀, torí pé ẹ̀yàn ìtàn Ọlọ́run jẹ òun. Ẹ̀rí ẹ̀yàn ìtàn Ọlọ́run jẹ òun. Ọlọ́run pàápàá sì sọ pé ẹ lè tàn mí jẹ. Táàrẹ̀ bá mú ẹ tó rí pé àárẹ̀ náà ó ti wọnú kàtẹ́gòrí ọlọ́gbẹ́ ẹnu tó ṣe wípé kò lè ṣeé ṣe pé kó gbàwẹ̀, irú àárẹ̀ bẹ́ẹ̀, ìwọ náà máa ṣe ìtìhàm, ó máa fáwọn èèyàn lóúnjẹ tó fi máa pààrọ̀ àwọn ìjọ tí àwọn ìjọ àwẹ̀ tó fi gbàwẹ̀, ó máa fáwọn èèyàn ní oúnjẹ náà.
Naam, gẹ́gẹ́ bí n tí a gbígbọ́ yé lọ́dọ̀ yìí nísìnyí pé ẹni tí àárẹ̀ bí àárẹ̀ ọgbẹ́ ọnú tó ti lágbára fún wa yóò mú èèyàn sí dúró, yóò máa fún un lóúnjẹ fi rọ́pò ààwẹ̀ tó yẹ kó wọ́n gbà.
Yóò máa fún lóúnjẹ. Bẹ́ẹ̀ni.
Àmọ́ gbogbo àwọn tí wọ́n fúyẹ́ sí eléyìí ni ìjọ tí àwọn bá fi ríra wọn, wọ́n máa gba àwẹ̀.
Wọ́n máa gba àwẹ̀.
Ìjọ tí wọ́n bá ríra wọn, wọ́n máa fi jọ́ nílẹ̀.
Torí nígbà tá a wádìí lọ́dọ̀ àwọn dòtò, oríṣiríṣi ni ọgbẹ́ inú náà.
Naam. Naam.
Ìgbín wà, ó lè jẹ́ nǹkan kan ní ó jẹ náà kó tó di pé yóò wá jì. Àwọn tó bá wà bẹ́ẹ̀ tó jẹ́ pé bẹ́ẹ̀ lórí nǹkan kan ò dí wọn lọ́wọ́ láti gbàwẹ̀. Ẹ̀rí wọ́n gbọ́dọ̀ gbàwẹ̀ ni ọ̀rọ̀ yẹn. Bó o bá wá gbàwẹ̀ tó torí ẹ̀ tó fa wẹ̀ lẹ̀, á jẹ́ pé ò ń tan rẹ̀ dànù ni, kì í ṣe Ọlọ́run ló ń tàn.
Ń jẹ́ sí pé ọ̀rọ̀ àárẹ̀ tá à ń sọ yìí nísìnyí pé ìbójútó ẹ̀mí tí ń bẹ lára wa, òun ni kíní yìí ń bá wa sọ.
Òun ni ń bá wa sọ, nítorí pé ẹ̀sìn Islam tó wálé fún nìyẹn. Ẹ̀rí hifzu nafs. Ọlọ́run ò dá wa wáyé kó wá fìyà fi jẹ wá.
Hifzu nafsi sì ni wájibù ni.
Wájibù ọ̀rọ̀ yẹn
ni fún gbogbo ẹni tí ẹ̀mí ń bẹ lára ẹ̀.
Bá ti ń bẹ lára Gbogbo ohun tí ó kó bá ẹ̀mí, ẹ̀sìn Islam ò gbà wá láyé ẹ̀ wípé ká ṣe náà.
Ó ní láti ṣe hifzu nafsi. Mo sì ròyìn pé gbogbo ohun tó lè kó bá ẹ̀mí náà nínú bóyá nǹkan bí ìjọsìn kan wà nílẹ̀ tọ́lọ́run tí a bá mọ̀ ìpa bá dé díẹ̀ lákòókò bàtàrà ni wá, yóò kópa lára Islam ní kí á yẹ̀ fún Gẹ́gẹ́ bí n tí àwọn afáà wí fún wa.
Káyẹ̀ fún. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yìí nísìnyí ó ti yé gẹ́gẹ́ bí n tí à ń sọ. Tó níwọ̀nba ṣókí ni pé gbogbo àwa tí a jẹ́ aláàárẹ̀ òun la ti gbọ́ yìí níwọ̀nba. Àwọn ìmáàmù wa ń sọ fún yín sí pé ká má sọ yìí pé à ń tan Ọlọ́run, a lè tan Ọlọ́run o, Ọlọ́run ò ṣe é tàn. Ọlọ́run ó mọ ẹnì kọ̀ọ̀kan wa, ọmọ ẹ̀dá yẹn kọ̀ọ̀kan náà sì ṣe kí ni, ó mọ ara ẹ̀.
Náà.
Balil insanu ala nafsihi basira.
La shakka fi.
Ìwọ náà mọ ibi tí àárẹ̀ tiẹ̀ náà dé lára rẹ̀. Bọ́ bá já sí pé àárẹ̀ fẹ́ẹ́rẹ́fẹ́ kan ní í ṣe é, lọ wá ń parọ́ mọ́, lọ wọ́n ń sọ ọ́ di ńlá lójú ayé, ìwọ nìyẹn o, Ọlọ́run nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ Ọlọ́run ọba tó dá ẹ, ó mọ̀ kọ̀rọ̀ ẹ, ó sì mọ̀ gbangba rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nítorí náà ni pé ká dákun kí a ṣàkólé kan Islam àbí àwọn qawaidul Islam àbí arkanul Islam tọ́lọ́run gbé kalẹ̀ fún wa, ẹ dákun, ẹ jẹ́ á ṣàkólé kan pẹ̀lú ẹ̀, nítorí pé ní qawaidul Islam ni àsọ́wọ́mù tí à ń lukoro ẹ̀ látìgbà tí Ramadan ti bẹ̀rẹ̀.
Òpó ẹ̀sìn Islam.
Òpó ẹ̀sìn Islam ni tí Islam dúró lórí ẹ̀. Ǹjẹ́ ó sì dá yí pé kí ǹjẹ́ a lè kọ́lé kan bàbá, kí gbogbo àwọn òpó tó mú ilé yìí nìdúró, káwá rí pé ọ̀kan yí ẹgẹ́ ń bẹ̀?
Ó ti bàjẹ́ ni.
Ṣe pé odidi ilé ti bàjẹ́?
Ilé náà ò ṣe é gbé.
Ilé náà kò lè ṣe é gbé, kò lè tó wò ná dèpòdépò bá a sọ pé kéèyàn máa wá gbénú rẹ̀. Nítorí náà ni pé sọ́ọ̀mù tí ń jẹ́ pé sọ́ọ̀mù Ramadan ọ̀rọ̀ yẹn ni, àmọ́ n tó lè mú wa fi ilẹ̀ Òun làwọn bàbá ń kà fún wa yìí. A ti gbọ́ ti sáfàr, a ti gbọ́ gbogbo àwọn àlàyé tó dìrọ̀ mọ́ ti àárẹ̀ náà la tún mẹ́nu bà yìí, la tún yànnà náà rẹ̀ fúnra wa yìí. Kí Ọlọ́run dákun má ṣàì gba àdúrà ẹnì kọ̀ọ̀kan wa.
Mo rò pé ti àárẹ̀ tá a sọ, ìwọ̀nba èyí tá a sọ yẹn náà, òun kọ́ ni ó ń jó òun àbí?
Ọ̀dẹ̀ òun náà ni.
Mo rò pé àwọn aráalé pàápàá ti gbọ́ wa yé. Ẹ̀rì wọ́n sì mọ̀ pé bá a bá ń ṣàárẹ̀, irú àárẹ̀ wo ni múyàn fàwẹ̀ lẹ̀ tí ò ní gbàwẹ̀ rárá? Irú àárẹ̀ wo ni á fàwẹ̀ lẹ̀ fúnjọ́ mélòó kan tá a sì tún wá padà fi táwa padà san àwẹ̀ náà? Gbogbo ẹ̀ náà láti gbọ́. Nǹkan méjì la bára wa sọ nínú wákàtí ọ̀wọ̀ tí a ṣe wá lọ yìí. A bára wa sọ̀rọ̀ nípa onírìn àjò, báwo ló ti fẹ́ ṣe gbà, báwo ni ó fàwẹ̀ lẹ̀ gbà, kí ló fà á tí ó fi fàwẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ náà ni aláàárẹ̀ tó fẹ́ fàwẹ̀ lẹ̀, mélòó ni wọ́n pín sí? Ẹni alákọ̀ọ́kọ́ tí ó fàwẹ̀ lẹ̀, ìjọ mélòó ni ó fi lẹ̀, yóò wá padà sàn èyí tó kù. Àwọn kan wà tí wọ́n tiẹ̀ fàwẹ̀ lẹ̀ rárá, kí làwọn náà ó ṣe tí wọ́n fi tán àwẹ̀ wọn? Òun náà ni pé kí wọ́n máa fún yàn lóúnjẹ. Hádà wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá lérí amóhùnmáwòrán Sunna TV àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Ẹ kú ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ sì kú òǹgbẹ. A tún padà wá lẹ́ẹ̀kan sí i láti máa wá ṣàlàyé kí ni àwọn òfin tó kọ mọ́ ọ̀rọ̀ ààwẹ̀ tá à ń gbà yìí, ká lè gba ààwẹ̀ náà gẹ́gẹ́ bí òfin. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ̀rọ̀ kan fún wa, ó ní gbogbo ẹni tó bá gbàwẹ̀ bí òfin yóò wọ àlìjánà. Kódà ọ̀nà tí yóò gbà wọ àlìjánà, Ọlọ́run ti ṣe síbẹ̀ special fáwọn aláàwẹ̀ ni.
Báàbù Rayyan.
Àwọn là ń pè ní Báàbù Rayyan. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó gba àwẹ̀ yìí tí ó dijọ́ déédéé àlìkìyámọ̀ tọ́lọ́run máa sọ fún wa wípé ò ní àwẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó sì gbégbèsè nínú àwẹ̀ yìí tí ó ti tan rẹ̀ dànù, tọ́lọ́run ó sọ fún ẹ pé iṣẹ́ tí mo rán ẹ òun kọ́ ló lọ jẹ́, tinú ẹ òun náà ló lọ ṣe. Ara ẹ̀ náà ni gbogbo àwọn àlàyé tá à ń ṣe ń bílẹ̀ kan. Ẹlòmíì ò mọ̀ wípé bá a bá ń bẹ nírìn àjò, onírúurú àjò tá a máa ń fi àwẹ̀ lẹ̀. Ó kàn gbọ́ wá sí wípé ẹ mọ bá a bá ti rìnrìn àjò ẹ fàwẹ̀ lẹ̀. Kí ni òun, báwo ló ṣe jẹ́ àpàdé àlùdí ẹ̀, ẹlòmíì ò mọ̀.
Mo rò pé gbogbo ẹni tó bá wò wá nínú ìgbésẹ̀ alákọ̀ọ́kọ́ yóò ti gbọ́ gbogbo àwọn àlàyé yẹn. Nínú àwọn àlàyé náà ni wípé a ní pé ẹ̀sìn Islam, gbogbo ẹni tára ẹ̀ ò bá yá ní ara ìyá tá a mọ̀ wípé ara tí ò yá yìí o, ó lè lakú lọ tá a bá fún níwòsàn. Ẹ̀sìn Islam lóun ò fẹ́ kẹ́ ẹ kú. Ẹ̀sìn Islam ò sì lóun ò fẹ́ nira fún wa. Ẹ lọ gba ìwòsàn yín kó péye kẹ́ ẹ tó wá padà mọ́ jọ́sìn fún èmi Ọlọ́run. So a ti wá ṣàlàyé irú àárẹ̀ wo. Àwọn àárẹ̀ kan wà tí wọ́n ń pè ní maradun muzmin. Àwọn àárẹ̀ tó lásìkò, ó lè jẹ́jọ́ 2 ni wọ́n fi tọ́jú ẹ̀, ó lè jẹ́jọ́ 3 náà ni wọ́n fi tọ́jú ẹ̀. Irú àárẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní ká fàwẹ̀ lẹ̀. Tó bá ṣe wípé àwọn oògùn tá a fẹ́ lò nínú àárẹ̀ náà àfi ká fàwẹ̀ lẹ̀, wọ́n ní kó fàwẹ̀ lẹ̀. Àbí wípé agbára náà ò gbé, àfi kó lo àwọn oògùn ká àlàáfíà náà ó padà wá ná, ìgbà náà ló tó rí rẹ̀, wọ́n ní kó fàwẹ̀ lẹ̀ fáwọn ọjọ́ mélòó kan títí kó agbára ó fi padà wá, kó tún wá bẹ̀rẹ̀ sí ní gba àwẹ̀. A sì wá sọ fúnra wa wípé àwọn àárẹ̀ míì náà ń bẹ tó ṣe wípé àárẹ̀ tó lásìkò ni. Ẹ̀rí nísìn gẹ́gẹ́ bí àrùn diabetes àbí tension, ó lè mú yàn gbà míì fúngbà díẹ̀, bí a bá ti lo oògùn tí ó lò yóò sì máa lọ. Ó sì wá lè dìgbà míì tó ṣe pé ó wàá dá àárẹ̀ tí ò ní kúrò lára mọ́. Bó bá wá dà bẹ́ẹ̀, àfi kó máa lo oògùn láàrin wákàtí wákàtí síra wọn. Tó bá dà bẹ́ẹ̀, ẹ̀sìn Islam ti kọ́ wa ní àwọn ohun tá a fẹ́ ṣe. Àwọn ẹlòmíì wà tó ṣe wípé maradun la yorùjá bòrò òhò, kò sí bẹ́ẹ̀ ti lè ṣe, kò lè gbádùn láéláé. Irú aláwọ̀n ẹ̀ wọ́n ní kí wọ́n máa fàwẹ́ lẹ̀. Kí ni wọ́n ní kí wọ́n máa ṣe? Ètè àmún miskin, ẹni tí ò lówó lọ́wọ́ lá tí ó fi jẹ sààrì dépò yóò tónu, wọ́n ní kó mú ẹni tọ̀hún kó máa fún lóúnjẹ tí yóò tó. Tó bá ti ń fún lóúnjẹ kó gbọ́dọ̀ rátẹ́ o. Ohun tó bá ti mú ẹ tó fún lóúnjẹ ńjọ́ kan, ó dàbí pé ọmọ ọmọ ò fi àwẹ̀ lẹ̀. Àwọn àlàyé yìí ó yẹ kó yé wa dáadáa kó tó di wípé ká lè mọ̀ wípé bá ti ṣe àwẹ̀ wa òun nìyẹn. Kí ká ṣe pé eré ń fọ́ mi àbótútù díẹ̀ kan ní mú mi ló ṣe ní ń gbàwẹ̀, tó sì di kẹ́yìn òun gun kẹ̀kẹ́ kiri, òun sáré lọ́tún, kí ló tó gbàwẹ̀? Àgbà tí mo jí láàárọ̀ ìta kásù bá tán àkíní òtútù kankan mú mi. Wàláhì kì í ṣe bẹ́ẹ̀. Tó o bá ṣe bẹ́ẹ̀, o ti ṣe Ọlọ́run o. Àfi kó tọrọ àforíjì, ó ti jọ ọ̀sán lẹ́ni tó mọ̀ nìyẹn, àfi kó tọrọ àforíjì. Nípa báyìí kẹ́ gbọ́ àwọn àlàyé wa náà dáadáa. A ṣàdúrà fún àwọn olùgbọ̀wọ́ wa àtàwọn elétò àtàwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí. Ọlọ́run ọba Olódùmarè yóò bá mi san yín ní ẹ̀san rẹ̀. Màá fi àwọn ìmáàmù wa nílùú Kòbẹ́ káwọn náà sọ gbólóhùn méjì ká tó wá wọnú àwọn àlàyé mi tí
tó kò sí nǹkan kan tí mo fẹ́ sọ. Mo kí bàbá wa ìmáàmù tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí wọ́n sì bá débi tí wọ́n bá dé. Ìyẹn tèmi náà ni màá sọ ni pé àwọn tí ń náwó sórí ètò yìí màá kí jù. Ṣé ẹ mọ̀ táká pé a wà ńlé làwọn ò dáwó sórí ètò yìí, ṣé gbogbo àlàyé tá a wá ń ṣe nísìnyí àwa máa á kà máa wò ó tíra láàmà dá a gbọ́ fúnra wa ń bẹ̀, ara yóò ní wọn ò ní lè láǹfààní àti gbọ́ báyìí.
Bá a ṣe wà ń bèèrè nísìnyí, wọ́n ń wò wá ní Amẹ́ríkà, wọ́n ń wò wá ní Russia, wọ́n ń wò wá ní Paris, wọ́n ń wò wá ní Gabon, wọ́n ń wò wá ní Congo, níbi gbogbo ibi tí Yorùbá wà wọ́n ń gbádùn wa.
Àwọn ẹnìkan ni wọ́n sì dáwó ètò náà lẹ̀.
Àwọn ẹnìkan ni wọ́n gbé ètò yìí kalẹ̀ tó ṣe pé wọ́n ní ẹ̀san ńlá ni,
Ẹ dákun, Ọlọ́run ti mọ ẹ̀san tí ó san àwọn ọmọ bàbá wa. Ẹ̀san ńlá ni Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀.
Kọ́lọ́run má dùn wọ́n ní ẹ̀san náà, Inshallah.
Àmín, àmín, àmín. Yín tí mo tún á rí nínú nǹkan tí wọ́n ń ṣe yìí, Ọlọ́run ní inna nahnu nuhyil mauta wa naktubu ma qaddamu wa atharahum. Ó dà mí pé bàbá wọn orí pàǹtí tí wọ́n là á lẹ̀ làwọn mọ́ ń tọ̀ yìí o. Bàbá yìí yóò tún mọ rí oore ń bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí Al-Qur'ani wí ẹ́.
Bẹ́ẹ̀ bá bímọ, kó tọ́ ọmọ.
Naam.
Bẹ́ẹ̀ bá sì bímọ, kó má ta ọmọ dànù.
Kó má ta ọmọ dànù.
Ẹ má ta ọmọ dànù. Jẹ́ kọ́mọ ọmọ rí ìgbésẹ̀ tó ń gbé, jẹ́ kọ́mọ ọmọ ohun tó ń ṣe. Fi ìfẹ́ àwọn àáfà, àwọn olùmọ̀ tí wọ́n mọ̀ nípa ẹ̀sìn, fi ìfẹ́ wọn sọ́kàn àwọn ọmọ ẹ̀. Dépò pé tó bá lọ tán, Ọlọ́run ó sọ wọ́n di awladun salihina yad'u lak. Ọlọ́run ó wá sọ wọ́n dọmọ rere. Torí pé ohun tí ẹ̀sìn Islam ń fẹ́ ni pé bẹ́ẹ̀yàn bá kò lé ayé, kó fà àwọn ọmọ rere lẹ̀ tí wọ́n mọ̀ ṣiṣẹ́ olóore tí wọ́n náà ń ṣe kó tó kúrò ní Ẹ rí ọ̀kan nínú àwọn ànábì Ọlọ́run gbà tó fẹ́ kú. Ẹ rí, ó ń béèrè lọ́dọ̀ wọn wípé kí lẹ fẹ́ máa ṣe tí ń bá kú tán?
Ànábì Yakub.
Na'budu ilahaka
wa ilaha abaika Ibrahim wa
òun gángan làwọn ọmọ bàbá wa Sẹ́fù ń ṣe yìí.
Allahu Akbar.
Kọ́lọ́run kó bá a san wọ́n lẹ́san. Ẹ̀rí bàbá wọn dàbí ànábì Yakub, àwọn náà wá dàbí Ànábì Yakub.
gẹ́gẹ́ bí àwọn ọmọ Yakub. Allahu Akbar.
Bí ìgbésí ayé Yakub ó ṣe rí, bẹ́ẹ̀ náà ni ìgbésí ayé ti táwọn àti bàbá wọn bí ó ṣe rí. Tá a bá padà rí wọn lálìjánnà, ọmọ yà wá lẹ́nu. Ohun tí bàbá wọn ṣe kalẹ̀ àti ohun táwọn náà rà wọlé, òun ló sún wọn débẹ̀. Tí wọn náà bá fẹ́ dàbí irú wọn, àfi kí wọn náà ò ṣe bí kó ṣe bí irú wọn. Ọlọ́run ó san wá
Ìyẹn mú mi rántí ọ̀rọ̀ tí àwọn onílàákàyè sọ pé fatashabbahu in lam yakunu mithlahum.
in lam
Gbogbo ẹ̀yin ọlọ́lá tòní, ẹ̀yin olówó tèní, ẹ̀yin gbajúmọ̀ tèní, gbogbo ẹ̀yin tọ́lọ́hun kẹ́ tẹ́ ẹ wà nípò ńláńlá lónìí, àbí ẹ̀sìn nípò ńlá, Ọlọ́hun kẹ́ yín pẹ̀lú owó, àbí ẹ bí àwọn ọmọ, tashabbahu, ẹ kọ́ ṣe bàbá wa Seifu Saka Àríkọ́ṣe. Ẹ̀ ń sọ nísìnyí ní bàbá kó gbogbo àwọn ọmọ mọ́ra, kó ta ọmọ kan dànù. Àìta àwọn ọmọ dànù ní ń jẹ́ kí gbogbo eléyìí máa wáyé, nítorí pé sábà pé bàbá ò ta wọn dànù ló jẹ́ káwọn ọmọ yìí súnmọ́ bàbá ní wọ́n fi rí pé bàbá náwó sí di iṣẹ́ Ọlọ́run, bàbá nífẹ̀ẹ́ àwọn àfa, bàbá ń ṣe gbá, bàbá ń ṣàwò, làwọn náà fi ṣe kí ni, làwọn náà fi rìn lórí ẹ̀ báyìí.
Mo tún fẹ́ fi kún fún yín pé bàbá wa Sẹ́fù, Bàbá náà kọ́ lóun ò ṣe dáadáa.
Naam. Àmín, àmín.
Mo tún lọ náà ńjọ́ kan.
Naam.
Mo tún lọ kan ọwọ́ bàbá yìí lọ́hùn.
Nínú
lọ́dọ̀ àfa àgbà kan tí wọ́n ń pè ní Sheikh Dawood ní Júgù.
Allahu Akbar.
Bàbá tó máa ń lọ, wọ́n tún ra mọ́tò fún àáfàá náà. Ẹ̀rí báwo láyé ọmọ wọn ò ṣe ní rí bẹ́ẹ̀? Nínú ìfẹ́ tí bàbá ní sí ẹ̀sìn Islam, àwọn ọmọ wọn bíi mẹ́rin ni wọ́n tún kó wá Markaz.
Naam.
Ọmọ mẹ́rin Bàbá kó wá Markaz.
ni bàbá kó wá Markaz. Pé kí wọ́n kéwà bí?
Kí wọ́n wá kéwú lásìkò táwa náà kù lérí ìbọn tá à ń kéwú. Nínú wọn ni ọmọ ìyá wa Musa tí ń jẹ́ àbúrò fún àwọn bàbá wa Abdulrazak.
Naam. Naam. Naam.
Nínú wọn náà ni Abdulgani, mo gbọ́ pé òun ti ṣaláìsí, kọ́lọ́n kó bá fọ̀rọ̀ kẹ́.
Àmín.
Nínú wọn náà ni Yahya tó jẹ́ mẹ́ẹ̀ sílùú Àjàràǹgbà kan.
Naam.
Àwọn náà tún bá wa, àti Ibrahim, ọmọ wọn Ibrahim.
Naam.
Òun náà tún ó wà náà. Àwọn mẹ́rin tí bàbá kó wá sàkété ńgbà náà wípé kí wọ́n wá kéwú, wọ́n sì kéwú, wọ́n tún gba ṣàádà, wọ́n ṣe hafla fún wọn. Ìyẹn ni wípé àáfàá ni wọ́n. Ẹ̀rí àáfàá tó ń bẹ
nínú ọmọ bíbí bàbá.
Musa tẹ́ rí yẹn, àáfàá ni.
Wọ́n kéwú.
Wàláhì.
Ẹ̀yin tó bóyá ń tó fà tí gbogbo nǹkan ní ìfín rọrùn náà
tó fi ń rọrùn náà ni. Wọ́n kéwú, wọ́n mọ Kùránì, wọ́n mọ gbogbo ẹ̀. Àmọ́ gbà tó ṣe pé wọn ò fi kéwú ṣiṣẹ́, yóò máa wá dà lójú ẹlòmíì bíi pé wọn ò kéwú.
Àáfàá ni wọ́n.
Àáfàá ni wọ́n, bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn wá gbà ní akí gbogbo àpapọ̀ àwọn ọmọ bàbá Seifu Saka Àríkọ́ṣe tí wọ́n ń dáwó lẹ̀ lérí ètò yìí ní gbogbo ọjọ́ àti gbogbo àsìkò tí gbogbo àwọn aláfàá tá a fi ń wá láti ìlú oríṣiríṣi, láti àyè káyè tá a ti ń wá, tá a ti ń sọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run dákun mọ́tẹ́ bá wa fi ọlá kún ọlá yín o. Mo ń sọ lójoojúmọ́ yìí pé n tó lè bó sì bá sọra ẹ̀ di ṣígán nínú aṣọ, bẹ́ẹ̀ bá débi tí wọ́n ti ń ta aṣọ tó jẹ́ òṣì ní ṣígán ni, lágbára Ọlọ́run ẹ̀ ní dédìí ẹ̀ lọ́ra pẹ̀lú ògùn Ọlọ́run. Gbogbo bí òṣì sọra ẹ̀ di bàtà lẹ́dẹ́bi tí wọ́n ti fẹ́ lọ ra bàtà ní pẹ́tàpọ̀tẹ́, lágbára Ọlọ́run ìyẹn kò ní wù yín láti rà bí iznillahi ta'ala. Nítorí lẹ́yìn àgbà náà ni pé mo wá padà kí baba Dr. Abdulrahim Shitu Sani tí àwọn náà ń bẹ́lẹ́gbẹ́ ọmọ bàbá wa Seifu Saka Àríkọ́ṣe, táwọn ń tọ́ wọn sọ́nà pé báyìí ló tó yẹ ká ṣe o, báyìí ló tó yẹ ká ṣe o, báyìí ló tó yẹ ká ṣe. Wàláhì, à ń sọ fún bàbá wa Dr. Abdulrahim pé jazakumullahu khairan.
Àwọn náà ń wò wọ́n báyìí báyìí.
Àwọn náà ń wò wọ́n báyìí báyìí, kí Ọlọ́run dákun jẹ́ bá wa san yìí náà ní ẹ̀san olóore. Naam, lẹ́yìn wá gbà náà, a ní gbàgbé láti tún máa ké ilé ńlá Markaz. A máa kí Markaz, a máa tún Markaz kí ni, nítorí pé ìyá ni wọ́n, àwọn ló bí gbogbo àwọn ọmọ kí ó sàgbáyé. Bàbá wa Dr. Abdulhamid, àwọn ló sì ń bẹ́ẹ̀ lónìí. Ọlọ́run jẹ́ kí wọ́n fi ẹ̀mí gígùn kí wọ́n fi lo àyè náà. Ọlọ́run jẹ́ kí wọ́n fi àlàáfíà fi lò ó. Àrísìkí Ọlọ́run túlùtúlù má jẹ́ bá yọ̀ǹda rẹ̀ fún wọn. La hawla wala quwwata illa billah. Àti gbogbo àwọn àfáà tí ń bẹ ní àyíká wọn tíṣẹ́ ìfín rọrùn fún wọn ní Markaz. Ọlọ́run o, má fi àárẹ̀ di ẹnìkan mọ́lẹ̀, sì má fi ìnira kan ẹnìkan nú gbogbo wọn.
Allahu akbar.
Naam bàbá, mo ti kí àwọn tó yẹ kí n kí.
A ti pa àwọn èèyàn sí àkíyèsí pé kí wọ́n jọ Àwọn bàbá wa Sefu Àríkọ́ṣe.
Inna tashabbuha bil kirami falahu nawi, ká máa kọ́ṣe àwọn ẹni rí, ọlà ni máa ń jẹ́ fún ni.
Torí àwọn ẹlòmíwà wọ́n lówó àti mowó náà wàhálà ní fún Ọlọ́run tí ò wá ṣòwò tí wọ́n ní kìnìún. Ọlọ́run dákun, má jẹ́ kí wọ́n má padà sí ibú. Gbogbo ẹ̀yin olówó tẹ̀ ń wò wá, wàláhì ẹ dákun tó ní kẹ́ kówó náà fún wa, àmọ́ ẹ máa ṣe bí wọ́n ti ń ṣe.
Ẹ kọ́ṣe lára àwọn eléyìí.
Ẹ dáṣẹ́ Ọlọ́run lẹ̀ káwọn èèyàn máa jẹ àǹfààní ń bẹ̀, kẹ́ ẹ fi máa ra àlìjánà. Ẹ̀rí àwọn bàbá wa yìí, wọ́n tún kọ́ mọ́sáàsì o, wọ́n tún ṣe àwọn nǹkan lóríṣiríṣiríṣiríṣi. Wọ́n sì ní man bana lillahi baytan bana Allahu lahu baytan fil janna. Ẹ̀rí Ọlọ́run ó tún kọ́lé sálì janna fún nípa ká má ba àsìkò jẹ́. Ẹ jẹ́ á wọnú àwọn tọ́pìkì wa tó kù káwọn èèyàn lè jẹ àǹfààní. Èyí tá a sọ yìí náà láǹfààní tiẹ̀.
Ó wà àǹfààní kẹ gbogbo àwọn ẹni tí wọn ò rí nǹkan kan gbọ́ tẹ́lẹ̀, wọ́n ti yára padà rí gbọ́. Naam, bàbá wa, nínú àwọn tí a ní kí wọ́n fi ààwẹ̀ lẹ̀, àti yànnàná méjì ń bẹ, wọ́n sì ti gbọ́. Ẹlẹ́kẹta ń bẹ náà ni Asheikhul Kabir wal mar'atul ajuz. Ẹ̀rí a ti sọ ẹ̀kẹta tí mo fẹ́ fi kún yìí, òun ni zuli maradil muzammin, yẹn a ti pààyàn mọ́ àwọn aláàárẹ̀. Naam, àgbàlagbà wo àti arúgbó obìnrin wo? Nítorí nǹkan tó ń sọ síbí yìí ni pé Asheikhul Kabir, bàbá àgbàlagbà kó fàwẹ̀ lẹ̀, wal mar'atul ajuz àti ìyá arúgbó, wọn ni kóhun náà fàwẹ̀ lẹ̀. So kí ni ìbátan àgbà pẹ̀lú káfàwẹ̀ lẹ̀? Kí ni ìbátan rẹ̀?
Wàláhì ẹ ṣeun kan, àlàyé ni o.
Àlàyé ni ọ̀rọ̀ yẹn.
Bá a bá gbọ́, ìgbà wo làgbà ń dé náà?
Àtó.
Oríṣiríṣi àgbà wo ló wà?
Tó ẹ̀yin àgbàlagbà náà lẹ sọ fún
Wọ́n máa jẹ́ pé a ti gbọ́, wọ́n ti ní bẹ́ẹ̀ bá ti darúgbó. Mo rò pé gẹ́gẹ́ bí ohun tánà bí sọ fún wa, wọ́n ní àmárù
ummati ma bayna sittina ila sab'in.
Ila sab'in. Ìyẹn ni pé ẹ̀ẹ́dógbó tẹ́ bá ti ní 60 ọdún àbí tẹ́ bá ti ní 70 ọdún, ogbó ti dé.
Ìyẹn pé 60 70 ans. Ogbó nìyẹn, ó dé nìyẹn.
Tí ànábì bá ní ẹ máa palẹ̀ mọ́ kú, ẹ ti dàgbàlagbà ni. Àwọn Lárúbáwá míì wà tó ṣe pé láàrin sẹ̀kántàn bẹ́ẹ̀ bá rí wọn, ẹ ṣe bí ọmọ sọ̀ndíìsàn ni wọn, àgbà náà ló débẹ̀. Ẹ wá rí àwọn bàbá tí wọ́n kọ́ wa ń kéwú. Àgàgà jùlọ àwọn bàbá wa Sheikh Shitu Sani.
Bàbá lọ́mọ nígbàgbé nù.
Àwọn bàbá wa Sheikh Adam Al-Alori.
Àwọn bàbá náà ní Nàìjíríà.
Sẹ́wọ̀n pàgbàlagbà ni wọ́n.
Àgbàlagbà ni wọ́n.
Àwọn bàbá wa Al-Khalifa.
Bẹ́ẹ̀ni, àgbàlagbà ni wọ́n.
Àwọn bàbá wa Abdulaziz Adélọ́wọ̀.
Bẹ́ẹ̀ni, ní Sàkété, àwọn àgbàlagbà afáàní.
Àtàwọn bẹ́ẹ̀ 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 lọ.
Bẹ́ẹ̀ni.
Àgbàlagbà ni wọ́n. Àmọ́ àgbà wọn ń gbà náà ò tí ì tó fáwẹ̀lẹ̀.
Tòun ti bí wọn ṣe jágbà tó ń gbà náà.
Ẹgbà ẹ̀ka rẹ̀.
Ẹ ṣé àwọn ò sí nínú sittin ila sab'in náà, wọn ò sí ní soixante soixante-dix.
Àgbà ni wọ́n. Bẹ́ẹ̀ náà là ń fẹ́ ṣàlàyé yìí. Káwọn àgbàlagbà náà kí wọ́n fi lè mọ̀ wípé kì í ṣe gbogbo àwọn àgbà tí wọ́n sọ náà ló lè ṣe kí ni.
Ló lè fa àwẹ̀. Ah, ọ̀rọ̀ tọ́píìkì ńlá lọ́rọ̀ yìí lóòótọ́. Tó bó bá rí bẹ́ẹ̀ ńgbà náà, àgbà wo ni àgbà tó lè fi àwẹ̀ lẹ̀?
Ẹ rí i pé bá a ti wà ní ìsìn, àwa náà ti ní sittin. Ẹ pé a ti wà nínú àwọn àgbàlagbà tí ànábì kà náà.
Bẹ́ẹ̀ni.
Ànábì wa Muhammad ọmọ 60 ọdún àtọdún mẹ́ta ni àgbà náà. Tẹ bá rí àwọn bàbá wa Sheikh Shitu Sani. Ọdún mélòó ni wọ́n lò tí wọ́n fi kú?
75 ans.
74 àbí 75 ans. Ẹ rí nísìnyí. Lásìkò tá a wà yìí, a sì tún rí àwọn ọmọ míì lásìkò tí wọ́n wà ní 74 ans tí wọ́n sì tún wà ní.
Tara tún dá.
Tara wọn tún jí pépé. Tí bàbá fi kú wọn fàwẹ́lẹ̀.
Bàbá wa Shitu Sani bẹ́ẹ̀ ni. Àwọn náà jẹ́rìí sí bẹ́ẹ̀.
Àtàwọn bàbá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n fàwẹ́lẹ̀, wọ́n gbà títí.
Àwọn náà wọ sàbàyìn náà bẹ́ẹ̀, wọ́n wọ 70 ans, wọ́n fàwẹ́lẹ̀.
74 ans làwọn
ṣílọ̀ bàbá Abdulaziz Sóyè.
Bẹ́ẹ̀ àwọn náà gbàwẹ̀ títí
wọ́n gbàwẹ̀ fi kú ni. Àtàwọn bàbá bẹ́ẹ̀ tá a mọ̀.
Wọ́n sì wọ 70 ans.
Àwọn bàbá wo ni wọ́n ní kó fàwẹ́lẹ̀?
Naam.
Tarúgbó náà bá ti dé. Wọ́n ní kinní kan wà táwọn ilé ìbò ń pè ní organism.
Organism.
Ìyẹn ni pé bára bá ṣe wà. Ẹ̀rí nísìn, ẹlòmíì lè ní 70 ọdún.
Naam.
Tágbà náà ó ti dùn.
Yóò ti agbó kọjá ọdún náà.
Ọdún náà.
Yóò agbó kọjá ọdún
Yóò wá gbó kọjá ọdún náà. Dépò pé agbára gan ò ní sí fún mọ́. Tẹ́ ẹ bá rí tí wọ́n bá sọ pé ọdún báyìí ló sì ní o.
Èèyàn mọ̀ kọ́ pé láyé.
Èèyàn sì máa kọ̀ wípé ara.
Eléyìí pé ó ti ní kọjá 100 ọdún ó lé.
Ó gbọ́dọ̀ sí lọ́gọ́rùn-ún ọdún. Àwọn ẹlòmíì wà bẹ́ẹ̀. Wọ́n máa bàbá kan lónìí nísìn, bàbá àdínì wa nílùú Sàkété.
Naam bàbá.
Ó ti ní 85 ans, ó sì tún kù tí ń wa mọ́tò fún rẹ̀.
85 ans.
Ẹ sọ lọ́jà.
Lénìí.
Lónìí bá ti wà yìí, àtijọ́ ṣeré ní ọ̀ lónìí.
Ó kò lájàṣẹ́, ó sì wá sàkété fún rẹ̀ tó sì tún sọ̀rọ̀ tí làákàyè sì tún wà nílẹ̀. Irú eléyàn ò gbọ́dọ̀ fàwẹ́ lẹ̀.
Ń tumọ́tò ojú ẹ̀ tó ríran ní jẹ́ yẹn.
Gangan tètè ẹ̀ ń gbọ́ràn tó ń rìn dáadáa, 85 ans ló ní báyìí. Irú eléyàn ńkọ́, kò gbọ́dọ̀ fi àwẹ̀ lẹ̀. Àwọn wo ni a ní kó fàwẹ̀ lẹ̀? Àwọn arúgbó kùjẹ́kùjẹ́ tẹ́ táwa náà bá rí wọn, a rí i pé tá a bá sọ fẹ́lẹ̀ yìí pé kó gbàwẹ̀, àfẹ́ràn sísàrè nìyẹn.
àfẹ́ràn sísàrè
Irú aláwọ̀ yẹn ni a sọ pé.
Bí n bá gbọ́ nísìnyí lọ́dọ̀ àwọn alárúbáwá, mo rò pé ẹni tẹ́ ń pè ní ẹni tẹ́ ń sọ gẹ́gẹ́ pẹ̀lú Yorùbá ni òun náà ń pè ní aṣehu alikabir aliharimulifani.
Ẹ ṣeun o.
Aliharimulifani.
Àṣẹ gbogbo àlàyé bẹ́ẹ̀ tẹ̀ ti wà ní.
Aliharimulifani ni wọ́n pè é.
Àwọn arúgbó kùjẹ́kùjẹ́ tó ti fẹ́ kú.
Wọ́n tún wá fi kó yí pé alladhi wahana al-azmu minhu.
Ẹ ṣeun.
Egungun rẹ̀ ó ti kẹ́ fún.
Ó ti kẹ́ fún. Ó ti di kùjẹ́kùjẹ́ tá a rí i pé eléyìí ò tún lè ṣe nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ bá ṣe tẹ́ ẹ bá fi fọ̀ sí èfi sọ fún pé kó gbàwẹ̀, tó bá kú ẹ̀yìn lẹ pa. Bó ti rí nìyẹn.
Àkíyèsí tẹ́ tún pè wá sí nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá la gbọ́
Tẹ́ ẹ bá sọ pé bàbá ẹ má kó bá mi o, ẹ má kó bá mi o, àwẹ̀ wà ńlẹ̀ nísìnyí ẹlẹ́gbàwẹ̀, o sì mọ bí bàbá náà ṣe wà gẹ́gẹ́ bí ìròyìn tẹ́ ẹ rò nísìnyí pé àwọn arúgbó kùjẹ́kùjẹ́ tó ṣe pé kò tún kù kankan, wọ́n lọ kú ni. Ẹ̀rì tó sì ṣe pé gbogbo ara wọn ló ti jọ. Ẹ̀rì tí wọn ò bá jẹun wọ́n máa làágùn fẹ̀fẹ̀. Tó wá sọ pé ẹ irọ́ kò ní jẹ́ bí ẹ gbọ́dọ̀ mọ́ gbàwẹ̀.
Lọ́wọ́ ní túláàsì kó jẹ́ sáré kó jẹ́
àwọn bàbá báyìí sì dà bẹ́ẹ̀, wọ́n máa ń sá fọ́mọ ni.
Ẹ máa ń sá fọ́mọ.
Tí wọ́n bá fi fọ̀ sí ìfi gbàwẹ̀ náà tó wà láàrin àwẹ̀ náà tó fi kú, Ìdá tá ṣe fún ẹni pé ìwọ ló pa ọmọ náà, ìwọ ló pa bàbá náà.
ìwọ ló pa.
Ọlọ́run ó sì dájọ́ tó wà níbẹ̀ fún ẹ. Gbogbo eléyà àìmọ́gbọ́ ẹ̀sìn Islam yìí òun ní ń kó bá àwọn ẹlòmíì ni wọ́n fi ń gbé
ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì ń gbé àgbàlagbà sọ́dọ̀ lóòótọ́ tí wọ́n máa ń pa wọ́n láṣẹ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Íńtẹ̀sì ní ká wò lára wọn, kì í ṣọdún.
Kì í ṣọdún.
Organism lẹ́ni ká wò.
Organism bá ara ẹ bá gbé ni, tára ẹ ò bá ti gbé, ìsìtọ́ ò sí nìyẹn. Ìyẹn ni pé agbára ò sí láti ṣe. Bágbára ò bá sì ti ṣe sí láti ṣe, Ọlọ́run ní ìran yìí ń jẹ́ o. Ń tẹ́ ṣe ètò àmọ̀ náà lọ tún ṣe fáwọn náà.
Ètò àmọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Irú àwọn bàbá àgbàlagbà
Irú àwọn bàbá àgbàlagbà bẹ́ẹ̀. Ó wà nínú lazina yutikuna hu
fidiyatun ta'amu miskin. Ètò àmọ̀.
Ẹ̀yin ará ilé, ẹ máa gbọ́ àlàyé náà dáadáa o. Àmọ́ àwọn àgbàlagbà kan tí wọ́n tún gbéyàwó kékeré tí ó wàá tún sọ pé òun ò ní gbàwẹ̀.
Ó sì gbéyàwó kékeré.
Ó sì gbéyàwó kékeré sílé.
Kò á sọ pé dandan.
Ó gbàwẹ̀ mọ̀nàkàì.
Nítorí pé orí para tòun dá lọ fi lọ gbóbìnrin sílé.
Gbóbìnrin sílé tára ẹ bá ti gbé.
Túláàsì ni ó gbọ́dọ̀ gbé níbi àwẹ̀.
Wọ́n ń ṣàyídà mí kò mọ̀.
Ṣahara fálẹ̀ yasumu ọ̀tọ̀ bákọ̀ lórí ẹ̀.
Àwọn tá a bá rí ẹ pé ó ti darúgbó, àwa náà bá rí ẹ pé ẹ pélé yìí bá gbàwẹ̀, kọ́dà wàhálà ó dé, ẹ gbọ́dọ̀ sọ pé kó gbàwẹ̀ mọ́. Ẹ máa sọ fún nísìnyí pé kó máa fún àwọn èèyàn ní oúnjẹ lójoojúmọ́ kó fi máa ṣe pààrọ̀ ààwẹ̀ tí ó fi ilẹ̀ tí kò gbà ní náà. Àlàyé tún kù bẹ́ẹ̀.
Naam, ọ̀rọ̀ tí ẹ sọ yìí gẹ́gẹ́ bí n tí ẹ wí òdodo ni, n táwọn àfáà wí inú tíra náà nù. Wọ́n ní irú àwọn àgbàlagbà àbí àwọn obìnrin, mo rò pé n tẹ́ wí fàgbàlagbà ọkùnrin nísìnyí náà, òun náà ní Lérí arúgbó obìnrin.
Òun náà ló ń ṣẹlẹ̀ lérí obìnrin. Gbogbo ẹni tí wọ́n fi sọ pé àṣekù
Kul kabir wal mar'atul ajuz.
Wọ́n nítorí obìnrin nínú Lárúbáwá, ohun tí wọ́n lò fóbìnrin ọ̀tọ̀, ohun Àmófin kan náà Mú àwọn méjèèjì.
tí wọ́n lò fọkùnrin ọ̀tọ̀. ló mú àwọn méjèèjì. Gẹ́gẹ́ bí tí ẹ wí, gẹ́gẹ́ bí táwọn èèyàn wí inú tíra ni pé wọ́n ní yurakhasu lakum fil fitr. Túláàsì ní fún àwọn ilé yẹn pé a ṣe ní àyọ̀ǹda fún ẹ pé kí wọ́n túnu. Wala sawma alayhim bi ijma'il ulama.
Àṣẹun.
Wa innama alayhimul fidya yut'imuna an kulli yawmin miskina. Wọ́n wá mú dẹ̀lílù wá lórí ẹ̀ gẹ́gẹ́ bí n tẹ́ wí bàbá.
Ẹ̀ pé ìtọ́ka.
Náà ìtọ́ka lórí ẹ̀. Pé wa 'ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin.
Ẹ̀rì, tí a bá ti sí pé kò ságbára àti gbáwẹ̀, ẹ mọ̀ ṣe kí ni? Ẹ mọ̀ fún ẹni tó jẹ́ miskin tí kò lówó lọ́wọ́, tí kò tó lẹ̀ fún, wọ́n mọ̀ fún lóúnjẹ lójoojúmọ́. Tí a bá ti ń fún lóúnjẹ, àwẹ̀ tí ó ti ń gbà àwẹ̀ tiẹ̀ náà ni. Èyí tó wá jẹ́ mọ́jẹ̀mú ń bẹ̀ ni wípé kò gbọ́dọ̀ já o.
Naam.
Bó ti jẹ́ wípé ẹni tí ń gbà àwẹ̀ bá ti wà yìí nísìn tí kìí ṣe pá rẹ̀ mú wa, tákàndéédé jíjọ́ kan pé ìfẹ́ gbàwẹ̀ Bẹ́ẹ̀ náà ni ẹni tí ń fúnyàn lóúnjẹ fi parọ̀ àwẹ̀.
lónìí.
Kò gbọ́dọ̀ sọ wípé tó Ní kan fẹ́ ráyè yẹn kan lónìí, kò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, torí pé oúnjẹ tó ń jẹ tó ń fún yẹn,
Lẹ́ni. Ìyẹn ní ń dúró nípò àwẹ̀ tiẹ̀.
Oníjẹ nípò àwẹ̀ tiẹ̀, ṣeun gan.
Naam bàbá, ẹ àyà tí ẹ fi ṣe dẹ̀lílì pé wa 'ala allazina yutiqunahu fidyatun ta'amu miskin, àyà yìí ẹ à ń gbọ́ lẹ́nu apá kan àwọn àfa wọn ní àyà ní hadhihi àyà mansukha, ṣé lóòótọ́ ni?
Tó tá a bá rí àwọn ọ̀rọ̀ tánàbí wa Muhammad sallallahu tí wọ́n sọ, a lè sọ pé ó wà mansuha, pé wọ́n ti parẹ́.
alayhi wa sallam sọ Naam.
Torí tá a bá wo inú òfin, ǹjẹ́ òfin náà wà ńlẹ̀?
Àbí ò sí ńlẹ̀?
Àbófin náà ò sí ńlẹ̀? Èyí tó dájú ni wípé Wà ńlẹ̀.
òfin yẹn wà ńlẹ̀.
Lópin ìgbà tófin bá ti wà ńlẹ̀, ìyẹn ni pé àyà tó sọ pé àbẹ̀ ó tún kù ń dúró ni. Ọlọ́run kò fà ẹ̀ ń pọ́n tá à ń pè ní mansuha, òfin tá a ti parẹ́.
Naam.
Ìyẹn pé òun ní ń jẹ́, ìyẹn pé Ọlọ́run ti ṣòfin kan.
Naam.
Nígbà tó bá yóò tún á wò ó pé ibi tẹ́ ẹ lo òfin yìí dé o, ó tó bẹ́ẹ̀.
Yóò wá gbé mi wá.
Yóò wá gbé òfin mi wá.
Yóò wá fi pa.
Báyà náà bá ti wà mọ̀nsúhà wípé Ọlọ́run ti parẹ́, ǹjẹ́ a tún rí àyà míì tọ́lọ́run fi pààrọ̀ ẹ̀ wípé lẹ́yìn eléyìí o, eléyìí ló yẹ kẹ́ ẹ máa lò?
Àárí.
Àwọn àyà tọ́lọ́run lò bẹ́ẹ̀ nínú Kùránì àmọ́ nígbà ogun tí àwọn mùsùlùmí lọ, wọ́n ní fàáyín yakunu minkum
Naam. ishiruna sabiruna Tayn.
yaglibu mi'atayn. Pàtọ́lọ́run bá ń bọ̀ bẹ́ẹ̀, wọ́n ní wal ana
Fafallahu ankum wa alima anna fikum du'afa.
ó wá tún wá ṣàlàyé, ó tún wá padà ṣàlàyé ohun tí àmọ́ eléyìí nísìn bọ́bá àmọ́ sóhà, ó ṣeé ṣe kó rí bẹ́ẹ̀, torí pé eléyìí ẹni tó mọ̀ yìí Bá a ti gbọ́ ìyàwó náà, ó tún wá dídì ẹ̀.
kò mọ̀ yìí.
Àmọ́ èyí tá a mọ̀ ni wípé Ọlọ́run ò tí ì parẹ́, nítorí pé kí ni òfin náà tá a sọ ó wà ńlẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ń sọ bẹ́ẹ̀ ní àárín ìlú pé al-aya mansukha. So in tó fà tí mo fi Muhammad tí mo fi gbé béèrè yìí wá ní pé bàbá wa asọ̀hábí aljalil Abdullahi ibn Abbas, tí àwa náà mọ̀ ní turjuman al-Qur'an, tí ànábì tẹnu tafsir, àwa náà sì mọ̀ yìí pé nínú ẹni tí ànábì ṣàdúrà àgbọ́yé al-Qur'ani fún, Mo rò yí pé òun ni Ibn Abbas, gẹ́gẹ́ bí ànábì ṣe sọ wípé Allahumma akínní kan allimuhu ta'wil.
nínú tafsir. ló wà. Naam.
Ibn Abbas ní sọ nínú àyà yìí wípé hazigil àyà laysat bi mansukha.
Ẹ ṣe.
Ó wá ń sọ fún wa pé al-muradu bi hazigil àyà huwa sheikhul kabir wal mar'atul kabira la yastati'ani an yasuma fayut'imani makana kulli yawmin miskina.
Ẹni tó sọ ìbò ní àná, ẹ gbọ́dọ̀ tú.
Naam, nǹkan tí Ibn Abbas sọ lábẹ́ àyà yìí, à ń fi lè fi bá àwọn àfáà kan tí ń bẹ láàrin ìlú ní àwọn àrọ́kọ ní ẹ̀hìn ìlú lọ́hùn, wọ́n ń sọ pé àyà náà mansuha ni mìíràn tó kì í ṣe mansuha, àmọ́ òfin tẹ́ ẹ gbé wáyé nísìnyí ó ṣe déédéé máa àyà náà.
Àyà náà.
Ẹ sì ń ṣàlàyé fún wa nísìnyí pé tó bá já sí wípé kò sófin ńlẹ̀ tó ṣe déédéé máa àyà ni, a sọ pé àyà náà mansuha ni.
Mansuha ni, ó ti parẹ́.
So a sì á padà rí tí Ibn Abbas wa sọ nípa ẹ̀ pé laysat bi mansukha.
Kí n tó ṣàlàyé kan bẹ̀ kí n tó máa bọ́rọ̀ kó lè yá àwọn èèyàn dáadáa.
Naam. Naam.
Sàábé ló sọ̀rọ̀ yìí.
Naam.
Kí lànàbì sọ fún wa nípa ọ̀rọ̀ sàábé? Ó ní ká tẹ̀lé ọ̀rọ̀ tòun àtọ̀wọn sàábé.
Naam. Naam.
Ẹ̀rí ọ̀rọ̀ tí sàábé bá sọ, òun ti pàṣẹ ẹ̀.
Naam. Bẹ́ẹ̀ ni.
Ẹni tó sì sọ̀rọ̀ pé àyà yìí wọn ò tí ì parẹ́, kí ló jẹ́?
Sàábé ni.
Ẹni pé ọ̀rọ̀ tánàbì ti pàṣẹ ni. Mo fẹ́ fi ayé àwọn èèyàn wípé àwọn tí ń sọ pé àyà yìí ó wà mọ̀ sóhà pé wọ́n ti parẹ́, sàábé tó bá ànábì lò, kọ́dà ìran ànábì ni bàbá yìí tún jẹ́ Ibn Abbas ló jẹ́ ọ̀kan nínú ọmọ
Ní tán ti parẹ́. Ibn Abbas. Ẹ̀gbọ́n bàbá ànábì, ẹ̀gbọ́n bàbá ànábì.
Ànábì ni ọba kan.
Ọba kan ní wọn dẹ́.
Ọmọ ẹ̀gbọ́n bàbá kan, ó sì súnmọ́ ànábì, òun ló sì mọ̀ tó mọ̀ Kùránì jù.
Tipẹ́, tipẹ́.
Tánàbì sì tún ṣàdúrà fún wípé Ọlọ́run ó fún ẹ nímọ̀ tuntun Kùránì. Òun ní sọ̀rọ̀ ní ìsìn wípé àyà tẹ́ ẹ ló parẹ́ o, kò parẹ́. Ó wá ṣeé ṣe kó jẹ́ pé àwọn èèyàn ṣì nǹkan náà gbọ́. Ṣe mọ̀ pé tẹ́yàn bá fẹ́ tún gbà míì tó sọ pé wàhálà lẹ́sìnà yóò tí kó nà fún fídíà tó ń tọ̀ àmú miskin, àwọn ẹlòmíín lè máa rò pé bó tẹ̀ lálàáfíà pàápàá tó bá wù ẹ́ o, ó lè fà, ó lè mọ ṣe fídíà. Ó ṣeé ṣe káwọn tí ń sọ bẹ́ẹ̀ ibi tí wọ́n Gbọ́tùmọ̀ náà yé sí ni ẹ̀, torí ó yẹ ká yànnà náà àwọn ọ̀rọ̀ yìí kó lè yé àwọn èèyàn. Bismillah, ẹ máa bọ́.
Láàmú kan tí Ibn Abbas sọ gẹ́gẹ́ bí n tí ẹ wí ẹ ní òyìnbó tó sọ kíní kan lé àná ẹ̀, òun náà ni ó tu. Mo ní Ibn Abbas ń sọ nínú tafsiri àyà yìí, ẹ̀ waqad sahha an-naqlu an Ibn Abbas. Ẹ̀rí ọ̀rọ̀ tó wá látẹnu Ibn Abbas níbi tafsiri àyà náà sọ pé laysat bi mansukha, àyà yìí kì í ṣe tí a ti parẹ́ tí ìdájọ́ rẹ̀ ò ṣiṣẹ́.
Ó kún dúró.
Huwa ẹni tí Ọlọ́run gbà lérò pẹ̀lú ẹ̀, huwa sheikhul kabir, òun náà ni bàbá àgbàlagbà tí àwọn bàbá imam tí wọ́n sọ ní ti pé bàbá tó ti dàgbà kẹ̀jẹ́kẹ̀jẹ́, tí ń tẹ̀pá, tí gbogbo ara ti ń gbọ̀n, tí gbogbo egungun rẹ̀ tí ó ti ń kẹfun, tí ò lè dá dúró mọ́, òun ni Ọlọ́run mí ní pẹ̀lú àyà yìí. Wal mar'atul kabira, àti ìyá arúgbó, la yastati'ani an yasuma, àti bàbá arúgbó àti ìyá arúgbó táwọn méjèèjì ò láǹfààní àti jẹ́ kíni àti tún gbààwẹ̀ mọ́. Ibn Abbas ń sọ lábẹ́ àyà yìí pé fayuti imani makana kulli yawmin miskinan, gbogbo ọjọ́ kọ̀ọ̀kan tí àwọn ará ayé tí wọ́n fi ń gba àwẹ̀ Ramadan ni lòun ó fi gba miskin, mẹ̀kúnnù kan ni ó máa fún un lóúnjẹ láàárọ̀ níṣinú, láàárọ̀ níṣinú, fún gbogbo ọjọ́ tí ń bẹ nínú Ramadan. Tó bá já sí pé Ramadan ọdún náà, tó bá já sí pé salasuna yawman ni, yóò fún un lóúnjẹ ìṣínú àti sàárè fún 30 ọjọ́. Tó bá já sí pé 29 náà ni, tí sáwọn ìṣẹ́ni tí ń jẹ́ 29, tí ọjọ́ tí ń bẹ nínú Ramadan ọdún náà ni, ìjọ 29 náà ni ó fi fún un lóúnjẹ sàárè àti túnu. Ó jẹ́ nǹkan tí àwọn àfáà tí wọ́n fi tú, tí Ibn Abbas fi tú àyà náà ni. Tó gẹ́gẹ́ bí n tẹ́ sọ ẹni àyà náà kì í ṣe mọ̀nsóhà, ọ̀rọ̀ náà wọlé.
Ti mú wá gẹ́gẹ́ bí ẹ̀rí wípé kì í ṣàyà tí àti parẹ́. Bí kò bá tún ku àlàyé kan lórí àwọn àgbàlagbà tí ó lè fà wẹ́lẹ̀, kí a tún padà lọ sínú tọ́pìkì mi.
Naam, Ibn Kathir òun sọ nù tírà tiẹ̀ nígbà tóun náà ń ṣe àlàyé àyà yìí pé wa ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin, nígbà tóun náà fẹ́ ṣe àlàyé àyà yìí, ó ní amma sheikhul fani al-harim, ó ní ṣe rí bàbá àgbàlagbà tó ti tán sí dúró, tó já sí pé tó ọlọ́jọ́ lòun náà kù ní retí, alẹ́sìn láyẹsẹ̀ tí wọ́n sì yàmù tí ò lágbára láti gbààwẹ̀, falahu an yuftira, irú ẹni bẹ́ẹ̀ ọ̀rọ̀ yẹn ní fún yí pé kó jẹ́ kíni, kó jẹun ló kó máa jẹun, wala qada alayhi, ibi wọn lọ́gán ni ẹ, ó ní kò gbọdọ̀ dáwẹ̀ padà bí àwẹ̀ bá tán. Kí lẹ rí sọ̀rọ̀ yẹn bàbá?
Ohun tí ó sọ ń bẹ̀ nísìn, Ibn Kathir òun ló mú wá, ibi tó sì dá ọ̀rọ̀ ẹ̀ dúró sí òun náà ni Kò tí ì parí ẹ̀.
kódà kò tẹ̀ tí ì parí ẹ̀. Ó ní li annahu laysat lahu halun yasiru ilayha yatamakkanu fiha min al-qada, nítorí pé kò tó sí ìṣesí kan fún
tó lè fi
sọ pé òun fẹ́ fi san àwẹ̀, nítorí pé arúgbó la pè é. Ṣé ìmọ̀ nísìnyí pé ẹni tá a pè ní aláàárẹ̀ tá a ní kó fi àwẹ̀ lẹ̀, a ní bí àárẹ̀ bá lọ bọ́ bá dẹ́yìn àwẹ̀ yóò san padà. Ẹni tá a ló dàgbà nísìn, ṣé àgbà yẹn lè kó lára ẹ̀ lẹ́yìn Ramadan?
Kò lè kó la, kò lè kó mbẹ. Àmọ́ àlàyé mi wà mbẹ, àwọn tí ń gbọ́ wa wọ́n fẹ́ lè ní làákàyè jù wá lọ.
Naam, mo ń gbọ́ rẹ̀.
Tó yẹ kí n ta ṣàlàyé náà kó lè yé àwọn èèyàn.
Naam, naam.
Ṣé mọ̀ pé ibi tí Ibn Abbas bá tiẹ̀ dé, ibẹ̀ kọ́ ni Ibn Kathir òun ṣàlàyé tiẹ̀ dé.
Naam.
Ẹ bá wo Ibn Abbas nígbà tí ń ṣàlàyé àwọn àgbàlagbà náà.
Naam, naam.
Ó ní àyà yìí wọn ò tí ì parẹ́.
Naam.
Òun náà làwọn arúgbó kùjẹ́kùjẹ́ tí wọ́n ti tán.
Naam. Naam.
Tó jẹ́ pé àtúnretí nǹkan kọ́lọ́jọ́ ó dé ni.
Lárúbáwá yẹn ga, al-harimul fani.
Alifani. Kò sí nǹkan kan tá a tún retí lọ́dọ̀ wọn ju pé kọ́lọ́jọ́ ó dé. Ká lọ kí wọ́n máa lọ tọ́ Ọlọ́run ọba wọn lọ ni. Ó wá sọ wípé irú aláwọ̀n yẹn wọ́n lè fi àwẹ̀ lẹ̀.
Naam.
Wọ́n lè gbólóhùn yẹn náà pàápàá. Ẹ rí i pé bóun náà ti sọ ni.
Naam.
Wọ́n lè Èèyàn lè rí bẹ́ẹ̀ náà kó sì lóun máa gbà ní tìlẹ̀kọ́ ìnáfsì yìí tí ó sì rí gbà.
fi àwẹ̀ lẹ̀. Gbàwẹ̀. Tí ó sì
Báyìí dẹ́ ẹ̀ bá wà kò tí ì burú náà o. Àmọ́ ẹ̀sìn Islam sọ fún ẹ pé tí agbára ò bá gbé mọ́ para ẹ o, wala tulqu bi aydikum
ila tahluka wala taqtulu anfusakum.
Anfusakum. Bàgbàlagbà kan bá yájú tó mọ̀ pé tóun bá gbàwẹ̀ wọ́n ó fi kú, tí wọ́n á rò pé tóun bá tẹ̀ kú nítorí àwẹ̀ kò tí ì ṣe nǹkan, wọ́n tán rẹ̀ dànù. Mọ́ gbàwẹ̀ lọ́lọ́run sọ. Ẹ̀rí nísìn. Àmọ́ tó bá rí i pé gbígbà ẹ̀ náà ó lè rọ́ lọ́rùn gẹ́gẹ́ bí oníkàtò bẹ̀ǹsìn tí mò ń sọ lẹ́ẹ̀kan.
Ẹni tó mọ́tò fún ẹ jẹ́ gbogbo nǹkan fún rẹ̀.
Gbogbo nǹkan wọ́n ní kó gba ààwẹ̀ fúnra tiẹ̀. Ẹ wá rí i pé Ibn Abbas wá parí ẹ̀ wípé yóò mọ̀ fún àwọn èèyàn ní
oúnjẹ.
Tẹ́ bá wo ọ̀rọ̀ tí Ibùnú Kẹsìrù sọ kẹ́yìn, òun ò fi
yóò mọ fáwọn èèyàn ló ń jẹ sí òun ní wàhálà kọ̀dọ̀ àlẹ́ yìí.
Wàhálà kọ̀dọ̀ àlẹ́ kò ní dá àwẹ̀ náà padà. Ọ̀rọ̀ pọ̀ mbẹ̀.
Ọ̀yá, mo ń gbọ́.
Ọ̀rọ̀ pọ̀ mbẹ̀ lọ́dọ̀ àwọn àfà.
Náà mo ń gbọ́rọ̀ yín, bàbá.
Gbogbo ẹ̀yin tí ń wò wá, ẹ máa wò wá kẹ́ ẹ máa gbọ́ ohun tá à ń sọ. Ṣé ẹ rí ọ̀rọ̀ àwọn méjèèjì, kì í ṣe pé ó takora wọn o. Ọ̀rọ̀ ọmọ bí ti máa rí nìyẹn. Ṣé ẹ rí nínú òfin ẹ̀sìn Islam, àwọn nǹkan kan wà tó ṣe pé wọ́n ní tí agbára ò bá sí, sákọ̀tọ̀ anka àtẹ̀klif. Ẹ̀rí nísìn yẹn ni wípé agbára àti ṣé ni ò sí fún ẹ. Ìzà tó bá rí bẹ́ẹ̀, ìhun náà tó fẹ́ ṣe yẹn ó ti bọ́ fún ẹ ni. Mọ́tún lọ wá nǹkan míì pé òun fẹ́ fi mọ́ ṣe pààrọ̀ ẹ̀. Ó wà bẹ́ẹ̀ nínú òfin Islam lọ́dọ̀ àwọn àfáà oníṣẹ̀ríà. Ǹjẹ́ ń gbọ́rọ̀ mi?
Mo ń gbádùn yín, bàbá.
Ẹ̀rí nísìn.
Mo ń gbádùn yín.
Ara ṣẹ̀bílì misal, èèyàn wà nísìn, ẹ̀rí wọ́n ti gé ọwọ́ ẹ̀. Wọ́n gé ọwọ́ ẹ̀. A sì ní tá a bá ṣàlùwàlá, ó yẹ kí a fọ apá wa méjèèjì. Gbà tí wọ́n á gé ọwọ́ ẹ̀, apá wo ló fẹ́ wá rí fọ̀ ńgbà náà? Ṣé yóò tún lọ wá apá míì síbẹ̀ ni ó mọ̀ fọ̀ ní? Rárá o. Ìyẹn ni wípé apá ọ̀tún tí wọ́n gé yẹn o, ìyẹn ọ̀tún jẹ́ fífọ̀ mọ́. Bóyá bí tóun náà lọ ni ẹ pé nígbà tágbára àti gbàwẹ̀ náà ò ti sí, ẹ̀sìn Islam ti kókó fún ẹ wípé o ò ní gbàwẹ̀, o ò sì tún ní san àwẹ̀.
Àwẹ̀ báwẹ̀ bá tán.
Ẹ̀rí báwẹ̀ náà bá tán, ó ṣeé ṣe kó jẹ́ pé ó ṣeé ṣe kó jẹ́ pé bẹ́ẹ̀ ní lọ. Ẹ wàá rọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì. Ó ṣeé ṣe nígbà tó jẹ́ pé ááyà náà ní ń tú, ó tú débi tí àwọn èèyàn fẹ́ gbọ́yé, ó sì ti mọ̀ pé Alukurani ti parí èyí tó kù wípé fídíà tó ń miskin.
tọ̀hámù
Pé kò tún nídìí kóhun tó máa lọ ibẹ̀ mọ́ nígbà tí a ti gbọ́ yẹn pé Kùránì ti sọ fún wa wípé ká mọ̀ fún àwọn èèyàn. Bá a bá ṣe rú àlàyé báyìí, wọ́n wà ní àwọn àfáà ti takora wọn. Wọ́n ní Bọ́nà Àbáàsì sọ pé ká fún yàn lóúnjẹ, wọ́n ní Bọ́nà Kẹsìrì ní ká mọ̀ fún yàn ní oúnjẹ.
Ibn nìkan.
Ó yẹ ká ṣàlàyé. Ẹ̀rí nísìn èyí, Ibùnú Kẹsìrì àti Ibùnú Abbas wọn ò tako ra wọn, nǹkan kan náà làwọn méjèèjì ń sọ. Àlàyé tí mo fẹ́ ṣe láàrin náà kò jù bẹ́ẹ̀ lọ.
Naam, mo rò pé ǹjẹ́ n tí ó dìrọ̀ mọ́ ọ̀rọ̀ àwọn àgbàlagbà ṣé a ní dá dúró bẹ́ẹ̀ ni.
A ní dá dúró Torí pé àsìkò náà lọ, àwọn tí ó sì gbọdọ̀ fàwẹ́lẹ̀ tún kù lọ́dọ̀ Èyí tá a tún wọnú ẹ̀ nísìnyí mọ́, òun náà ni àwọn obìnrin tí ń ṣe nǹkan àládà wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n tó kù wá, wọ́n tó kù ńlẹ̀.
Ìyẹn náà ṣe pàtàkì.
Alhaid.
Alhaid ó ṣe pàtàkì ká mẹ́nu bà, bóyá àsìkò ní tó, ó sì wà nínú àwọn ètò tó ṣe pàtàkì lásìkò yìí tí a gbọ́dọ̀ ṣàlàyé ẹ̀ fún Àwọn obìnrin.
àwọn obìnrin. Pàtàkì jùlọ àwọn obìnrin lónìí.
Ẹ ṣeun o. Àwọn obìnrin tí wọ́n ń ṣe nǹkan oṣù àtàwọn obìnrin tí ẹ̀jẹ̀ ìbímọ ó wà lára wọn.
Kí Ramadan dé.
Kí Ramadan tó dé, ẹ̀sìn Islam ní kí wọ́n fi ààwẹ̀ lẹ̀. Tó bá jẹ́ pé inú oṣù ààwẹ̀ ló ti rí nǹkan àládà ẹ̀ fúnjọ́yè tó fẹ́ ṣe gbà, ó gbọ́dọ̀ gbààwẹ̀.
Kò gbọ́dọ̀ gbààwẹ̀.
Kò gbọ́dọ̀ gbààwẹ̀. Nínú oṣù náà ló bímọ, ẹ̀jẹ̀ ọmọ wà lára ẹ̀, ó gbọ́dọ̀ ṣe kí ni?
Ó gbọ́dọ̀ gbààwẹ̀.
Ó gbọ́dọ̀ gbààwẹ̀. Ó ti rí káwẹ̀ tó dé, àmọ́ kò parí títí àwẹ̀ fi dé.
Bẹ̀rẹ̀.
Ó jẹ́jọ́ kejì, jọ́ kẹta àwẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá parí. Iye ẹjọ́ tó ṣe nínú àwẹ̀ tí o fi parí ẹ̀, ìjọ náà ní Ọ̀sán.
ọ̀sán.
Bẹ́ẹ̀ náà ni ẹni tó bímọ, ó bímọ ńgbà táwẹ̀ ń kù ọ̀sẹ̀ kan àbí ń kù ọ̀sẹ̀ 2, ẹ̀jẹ̀ ìbímọ ò tí ì dá lára ẹ̀ títí àwẹ̀ fi wọlé. Gbogbo àsìkò tí ó fi jáde lára ẹ̀ nígbà táwẹ̀ fi wọlé ẹ̀, wọ́n ní o gbọ́dọ̀ gba àwẹ̀ ní àwọn àsìkò náà. Ó jẹ́ pé báwẹ̀ bá wá lọ, wọ́n nígbà náà ló wàá san àwọn àwẹ̀ tó fi ilẹ̀ ń gbà náà. Bismillah.
Naam, àwọn afáà ń sọ fún wa pé mina allazina rakhasa Allahu lakum alfitr náà ni alhaid wa nufasa. Wọ́n á ní kí ló fà á tí Ọlọ́run fi yọ̀ǹda ẹ̀ fún wọn? Wọ́n ní rifqan bihim, rifqan bihinna, Ọlọ́run fi ń káànú tiwọn ni. Wa ri'ayatan lihalihin lihali sihhatihinna wa nafsiyya, wa ri'ayatan lihalihinna sihhiyya wa nafsiyya. Donc àwọn méjèèjì náà ni alhaid wa nufasa.
Ọ̀rọ̀ tí wọ́n sọ ń bẹ̀ wípé Ọlọ́run fi káàánú wọn àti wípé láti nítorí ká fi wo pé àlàáfíà wọn kó má bàa yege.
Wa ri'ayatan li halihinna sihhiyya.
Oríṣiríṣi obìnrin ló wà o. Àwọn obìnrin mi wà lásìkò tí wọ́n bá ń rí nǹkan oṣù, ẹ̀jẹ̀ máa ń tán lára wọn.
Allahu akbar.
Ẹ̀rí nìsín.
Allahu akbar.
Ẹni tó sì ti bímọ, ó ṣeé ṣe kẹ́jẹ̀ púpọ̀ ó ti bọ́ ní Tó bá tún wá gba àwẹ̀ fi kún, àárẹ̀ ó tún kún àárẹ̀.
ààrẹ.
Gbogbo ẹ̀ náà lọ́lọ́run wò wípé ẹ jẹ́ á káàánú àwọn obìnrin tí wọ́n bá rí nǹkan oṣù. Ẹ̀rí Ọlọ́run máa ń wo ìṣẹ̀lẹ̀ ẹ̀wọ̀n èèyàn mélòó kan, yóò wá gbé òfin ẹ̀ sérí fún gbogbo àwọn tó kù torí pé àmọ́ ẹni tó lè kàn. Bismillah, ẹ máa bọ́rọ̀ ẹ̀ ń bọ̀.
Naam, ọ̀rọ̀ tí ẹ sọ ni pé ṣé ààwẹ̀ tí wọ́n ṣé ó bá wù wọ́n ọ̀dà tí obìnrin kan bá lóun wà nù nǹkan oṣù àbọ̀ wà nù nǹkan ẹ̀jẹ̀ bí wọ́n gbọ́dọ̀ àkó burú, ẹ̀jẹ̀ wà lára tòun, ẹ̀yìn ṣe nǹkan oṣù, ẹ̀jẹ̀ yóò sì wà gbà á, mọ ṣe ẹ̀bí ma ní àwẹ̀ gbígbà kò ṣe mí nìkan, ṣé ó lè gbà á?
Kò dáa bẹ́ẹ̀.
Ṣé èèwọ̀ ní fún ni àbí bó bá gbà á Ọlọ́run ò ní gbà?
Ọlọ́run ò ní gbà. Kí ẹ máa wo Sayyidina Aisha.
Naam.
Nígbà tí Ànábì wa ṣe umura.
Naam.
Sọ Ànábì wa Mákà pẹ̀lú.
Naam, naam, naam.
Tẹ̀lé nísìn.
Naam.
Àsìkò tí wọ́n ń gbé umura.
Naam.
Àsìkò náà ni ìyá
yìí orí nǹkan aládàá rẹ̀.
Aládàá ẹ̀.
Naam.
Kí lànábì sọ? Ànábì ni ó yà á dúró ni o títí dìgbà tó bá fi parí.
Nǹkan
Tóun náà fi sọ pé àhàbìsátò náà
ṣé
tó wàá dá dúró nídìí ní ìbá ní rí umura ṣe ní Ànábì ní tó bá ní sùúrù tó bá ti parí ẹ̀. Ìyẹn ni pé òfin ni débi pé àríkà nínú Ànábì ò sọ fún àjọ kan àrí dẹ̀lílù bẹ́ẹ̀, àmọ́ bóyá ó sì wà nínú pépà lọ́dọ̀ yẹn tẹ́sẹ̀ṣẹ̀ gbé yẹn jáde nítorí pé ẹni tó mọ̀ yìí kò mọ̀ yìí. Èyí tó wà ń bẹ̀ ni wípé ìhun tẹ́sí Islam sọ ni wípé bóbìnrin bá wà nínú ẹ̀jẹ̀ ìbímọ àti inú nǹkan oṣù ẹ̀ kó má gbàwẹ̀.
Èèwọ̀ ni àbí?
Fúnjọ́ mélòó kan tó fẹ́ fi ṣe kó má gbàwẹ̀. Èyí tá a mọ̀ nìyẹn. Ìwà mọ̀ torí ìmọ̀ ó fẹ́.
Ẹ̀ tí ń bẹ́ẹ̀ ni pé àwọn afáàn sọ fún anú tíra pé ajma al-ulama'u ala annahu yajibu al-fitr ala al-haid wa nufasa. Ọ̀rọ̀ yàn ni fún obìnrin tí ń ṣe nǹkan oṣù àti obìnrin tí ó ṣẹ̀ bímọ tẹ́jẹ̀ bímọ ń dà lára rẹ̀, ọ̀rọ̀ yàn ni fáwọn yìí pé kí wọ́n túnu, kì í ṣe pé nàmbà mo fẹ́ o, gbé bá wù mí mo lè gbà wẹ̀, bá wù mí mo lè.
Ẹ jẹ́ ká ṣàlàyé àárín ẹ̀ fáwọn èèyàn. Tó bá ti sọ pé yajibu alayhinna al-fitr, ìyẹn ni pé tó bá sọ pé wàá náà àwọn èèyàn mọ̀ gbàwẹ̀ mi náà ní gbàwẹ̀, ó yájú sọ́lọ́run ni, ó sì tàpá sí òfin.
Ó yájú sọ́lọ́run tó tàpá.
Ó tàpá sínú òfin ẹ̀sìn Islam. Ilé ìsọ̀ ó yájú sọ́lọ́run ni. Ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Naam, wọ́n ní yajibu ọ̀rọ̀ yẹn ní fún irú àwọn obìnrin bẹ́ẹ̀ pé alifitr ipe kan jẹun lọ́sàn-án àwẹ̀, wọn ò gbọ́dọ̀ bá àwẹ̀. Ọ̀rọ̀ yẹn ní kí wọ́n túnu lọ́sàn-án àwẹ̀. Wa yuhramu alayhima asiyam. In tí bàbá wa ìmáàmù sọ nísìnyí pé wọ́n ní èèwọ̀ ní pátápátá fún wọn pé kí wọ́n sọ pé àwọn ń gbà àwẹ̀.
Ìyẹn ni pé tó bá gbà ó gbẹ̀ṣẹ̀.
Ọgbẹ́ bẹ́ẹ̀ ni ó dẹlẹ́ṣẹ̀ ni.
Ó dẹlẹ́ṣẹ̀.
Ajá sí pé èèyàn máa ṣe ìbádà ń gbà míì.
Tí ó fi dẹlẹ́ṣẹ̀.
Allahu akbaru. Nítorí pé àwẹ̀ gbígbà lákòókò ní fún wọn ni haramu ni.
Haramu ni. Torí ohun tó lè lakú lọ.
Allahu akbar.
Ohun tó lè Ọlọ́run ò sì fẹ́ ká para wa.
Àfáà oní tí àwọn padà ń sọ yìí pé wa annahuma iza samata lam yujzihuma as-sawm.
Kí wọ́n láǹfààní ohun tẹ́yìn ó ṣe tí ò ní gbà ládàá.
Wọ́n ní kò wọ́n ní ládàá. Ọlọ́run tẹ̀ ní tẹ́wọ́ gbà lọ́dọ̀ wọn. Wala yasihu minhuma hatta tatahura.
Bó ti jẹ́ nìyẹn.
Ó ní ààwẹ̀ ò gbọ́dọ̀ wá látọ̀dọ̀ wọn títí, gẹ́gẹ́ bí tí bàbá sọ ipe iye ijọ́ tí obìnrin tó wà nù nǹkan oṣù, iye ijọ́ tó bá fi rí nǹkan oṣù ẹ̀dá, ìjọ́ tó bá mọ́, ìjọ́ náà ló tó bẹ̀rẹ̀ sí gbààwẹ̀.
Bó ti jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ náà lẹni tí ó rí ẹ̀jẹ̀ bí máa ń bẹ lára rẹ̀. Wàdálíkà li anna min shuruti sihhati sawm at-taharatu min al-hayd wan-nifas. Ó ní wa yajibu alayhima al-qada ba'da inqida'i Ramadan wala budd. Bàbá, kí ló gbà lérò pẹ̀lú eléyìí?
Inqida'i Ramadan.
Inqida'i Ramadan.
Ẹ ṣeun. Ṣé ẹ ráwọn méjèèjì tá a sọ yẹn?
Naam.
Tẹ́ ẹ ti yànnà náà.
Naam.
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ àwọn àfáà tí ń bẹ lágbàáyé.
Naam.
Tẹ́nìkan ò takò. Wípé obìnrin tó bá lọ yájú. Ọ̀yájú là ń pè yẹn o.
Ọ̀yájú ni.
Obìnrin tó bá yájú tó wà nínú nǹkan oṣù ẹ̀.
Àbó ṣẹ̀ṣẹ̀ bímọ tó wá sọ wípé nígbà tí ìṣèpáyé ń ṣe mí làwọn ààwẹ̀ rọmọdọ́nù ó dé ní bá wọn káńsámù àkọ́kọ́ tí ní bá wọn, èmi ò sínú ẹ̀, ọ̀yájú ni. Wọ́n ní haramu ni fún ẹ wípé kò gba àwẹ̀. Ìwọ obìnrin tí ń wò mí nísìn tó wà nínú nǹkan àláàdà ẹ, tó wà nínú àwẹ̀, bọ́ sí kọ̀rọ̀ kan kó lọ jẹun, kó má bàa jù sọ́fìn níwájú Ọlọ́run. Tó o bá lọ ṣe é bẹ́ẹ̀, tó bá fi lọ dá nǹkan lẹ̀, Ọlọ́run ó tún jẹ ẹ̀yìn àsórí ẹ̀ ní.
Allahu Akbar.
Ìwọ obìnrin tó ṣẹ̀ṣẹ̀ bímọ, tó sì mọ̀ wípé ẹ̀jẹ̀ bímọ ò tí ì tán lára ẹ̀, tó wà wà nú àwẹ̀, bó ti ń wò mí, bó ti ń gbọ́ mi, lọ wọlé sẹ́gbẹ̀ẹ́ kan kó wá oúnjẹ ọkà tó dáa, àbẹ́bà àbámàlà kó jẹ, àmọ́ má jẹ níta gbangba.
tó ń kó jẹun, Bẹ́ẹ̀ni.
Bọ́ sí kọ̀rọ̀ kó sì mú mi tó dáa kó ṣe wàláhì, ó tún jọ́ rẹ̀ Ọlọ́run tó bá ṣe bẹ́ẹ̀.
Ọjọ́ rẹ̀ Ọlọ́run ju kó gba àwẹ̀ lọ.
Kó gba àwẹ̀ lọ. Ẹ̀rí nísìn, nítorí pé kí ni kí ló fi jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run? Ọlọ́run pàṣẹ, ànábì pàṣẹ. Wọ́n ní má kana lè
Ìpè má ṣe nǹkan. Mu'minin wala mu'minatin idha qada Allahu an yakuna lahumul khiyaratu min amri.
amran Ọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ ta ni?
Ọ̀rọ̀ Ọlọ́run ni.
Àtọ̀rọ̀ ta ni?
Ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Kùránì sì wà ń sọ fún wa pé táwọn méjèèjì, èmi àtànábì bá ti pàṣẹ, ẹ̀dá Ọlọ́run kan wọn ò bí dá kó sọ pé èyí tó wù mí ní í ṣe. Tó bá ṣe bẹ́ẹ̀, ó ti yájú sọ́lọ́run ni. Ẹ béèrè ìbéèrè kan lọ́dọ̀ mi nísìnyí pé báwo ni wọ́n fẹ́ wá ṣe gbà kí n ṣàlàyé.
Naam. Ó ní wa yajibu alayhim al-qada'u ba'da inqida'i Ramadan wala budd.
Táwọn ẹ̀ bá wá parí, ó ṣe nǹkan oṣù fúnjọ́ 5 nínú àwẹ̀ lápèjúwe.
Naam, lápèjúwe.
Táwẹ̀ bá ti parí, ọ̀rọ̀ yàn nọ́mbà túláàsì káwẹ̀ míì tó dé, ó ṣe kí ni? Kó san.
Túláàsì ni fún obìnrin tí ó rí nǹkan oṣù àti ẹlẹ́jẹ̀ ìbímọ lára.
Ẹlẹ́jẹ̀ ìbímọ lára.
Túláàsì ni fún.
Túláàsì ni. Kódà àwọn èèyàn bá débi, àwọn àfáà míì bá débi pé ṣé mọ̀ pé wọ́n ní báwẹ̀ bá parí, wà á ti bá àhó síta Shawwal.
min Shawwal. Naam.
Kàánà ó sọ́mà Dahar.
sọ́mà dahar.
Ó dàbí pé ó fòjìjì ọdún kan fi gbà Wọ́n ní kóbìnrin náà tó bẹ̀rẹ̀ sí ní gba mẹ́fà tá a wí, àfi kó san àwẹ̀ tí ó jẹ nígbà tí ń bẹ ní.
gbàwẹ̀ ni, naam. Nítorí pé èyí tó jẹ gbèsè nìyẹn lọ́rùn ẹ̀.
Gbèsè nìyẹn lọ́rùn ẹ̀. A máa san gbèsè ná kó tó di pé á bẹ̀rẹ̀ sí fún yàn ní ẹ̀bùn. Gbèsè wà lọ́rùn ẹ̀, ó sì ń pín owó káàkiri fáwọn èèyàn. Kí á láǹfààní ẹni tó jẹ lówó bá gbà ẹ mú, wàhálà ní fún ẹ. Tó ọ̀rọ̀ yàn ni pé kí wọ́n san.
Kọ́dà apá kan àwọn àfáà ní kó sáré san án ná kó tó sọ pé òun gba sí tó Shawwal.
Gba síta Shawwal, àbí kó tẹ̀ tó máa gba àwẹ̀ míì kan gẹ́gẹ́ bí ọ̀wẹ́ lẹ̀ ń àbí ṣèdí àbí àyàmìlì bíd, kó tó máa gbà.
di ṣèdí àbí àyàmìlì
Ìyẹn ni kó yanjú gbèsè tó wà lọ́rùn yìí ní kẹ́ẹ̀sán náà ìyá, kó tó di wípé ẹ máa gba àwẹ̀ míì tọ́lọ́run tó ń ṣe ní òfin fún wa pé ládàá pọ̀ ń bẹ̀ gan-an.
Ǹjẹ́ òun ni gbólóhùn tí sọ pé yajibu alayhim al-qada ba'da inqida'i Ramadan wala budd. Wa qad sahha 'an nabi sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ tí ànábì fi tí ó ti ọ̀rọ̀ yín lẹ́yìn.
Tẹ̀sán.
Ànábì ń sọ gbólóhùn kan pé alaysa iza hadat lam tusalli wa lam tasum fazalika nuqsanu diniha.
Ẹ ṣeun, ànábì ló sọ bẹ́ẹ̀.
Ànábì ní ìdí tá a fi mọ̀ yí pé tóbìnrin bá ń bẹ nínú nǹkan oṣù kò gbẹ́dọ̀ gba àwẹ̀, báwẹ̀ bá tán ni ó tó mọ múra àti ṣe kíni àti san padà. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ níjọ́ kẹta, Ànábì ń sọ pé àwọn obìnrin nàkìsọ́tún akílìn wà díìnì ni wọ́n.
Díìnì, bẹ́ẹ̀ ni, ẹ̀sìn wọn wípé.
Ẹ̀sìn wọn kì í pé.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́nìkan wá ń bèèrè láwọn sàábé pé báwo ni ẹ̀sìn wọn ṣe ń dín, báwo lẹ̀sìn obìnrin ò ṣe pé?
Bẹ́ẹ̀ ni.
Lànàbì wa ń sọ yìí pé alẹ́ ìsà ìzáhà àdọ́tí, ṣé bóbìnrin bá ń ṣe nǹkan àlàádà tí ń ṣe nǹkan oṣù ẹ̀ lámùtò sọ́lé, ṣé obìnrin ṣe máa ń kírun gbà náà ni? Kì í kírun.
Báwo lẹ ṣe lẹ́sìn yẹn pé?
Báwo lẹ ṣe lẹ́sìn ẹ̀ pé wà lámùtà sóm, bóbìnrin bá ń gbà àwẹ̀ lọ, bí nǹkan oṣù ẹ̀ bá dé sáàrin ẹ̀, ó ní láti dá àwẹ̀ dúró fáwọn ìjọ tó bá fi rí nǹkan nìní.
Bẹ́ẹ̀ ti jẹ́.
Fàzálẹ̀ kanukùsọ́nù dì ní ha àjásí wípé hadisi yìí Ń fi ń yé wa lóòótọ́ yìí pé bóbìnrin bá ń ṣe nǹkan àláàdà rẹ̀, lámùtò sọ́lé wà lámùtà sóm, Kò gbọ́dọ̀ gba, kò gbọ́dọ̀ kírun.
Kò gbọ́dọ̀ gbà. Ẹ ṣeun. Ẹ dákun imam.
Naam.
Ká tó máa lọ.
Naam.
Àwọn àlàyé kan tó kù bẹ́ẹ̀ tá a ṣe fáwọn obìnrin tí ń rí nǹkan oṣù tó ṣe pàtàkì tó sì ṣe kókó.
Naam. Naam, à ń gbọ́. Naam.
Obìnrin tí ó bẹ̀rẹ̀ nǹkan oṣù,
Naam.
àfẹ́ káńsámú lálẹ́ yìí,
Naam.
ó tún kù lára ẹ̀.
Nǹkan oṣù kù lára ẹ̀, kò tí ì tán.
Kò tí ì tán.
Naam.
Ó wá di nǹkan bíi aago 5 ní nǹkan oṣù tán.
Aago 5 o.
Aago 5 tá à ń jẹ sàrì.
Naam, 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 naam.
Ẹgbẹ́ ń bá ń bọ̀, ń bá ń bọ̀, aago 5 tá à ń jẹ sàrì.
Ní kíní ẹ̀dá wáyé.
Lọ́dá wáyé. Yóò gbàwẹ̀ àbí ò ní gbàwẹ̀?
Mọ̀ ń gbọ́ bàbá.
Yóò gbàwẹ̀.
Ẹ̀yin obìnrin tẹ̀ ń bẹ́ ń lé, ọ̀rọ̀ ńlá dé o, ẹ tó tún ọ̀rọ̀ yẹn sọ dáadáa.
Obìnrin tí nǹkan oṣù wà lára ẹ̀ nínú àwẹ̀ ọ̀sán àtúnu, ó tún kù nù nǹkan oṣù.
Naam.
Àmọ́ ńgbà tí ó jí lásìkò táwọn èèyàn ń jíjẹ sàrì tí wọn ò tí ì pé as-salatu khairun minan nawm, ó gbọ́dọ̀ bá a gbàwẹ̀ náà.
Ó rí i pé nǹkan oṣù yẹn ó ti dúró.
Ó ti dúró.
Tó bá ti lè dúró Ó ti dúró náà kó tó di pé ó ti salatu khairu minan nawm.
lójú. Kó lọ wẹ̀ lẹ́ẹ̀kan náà kó sì jẹ
sàárì, kó bẹ̀rẹ̀ sí mọ́ gbàwẹ̀.
Kó bá tó bá jọ̀sán ọjọ́ náà,
Ó dáràn lọ́dọ̀ Ọlọ́run.
Ó dáràn lọ́dọ̀ Ọlọ́run. Sábà pé irú àlàyé bàbá ṣe bẹ́ẹ̀. Obìnrin
Pípọ̀ náà àwọn obìnrin, bàbá, ẹ̀rẹ́ yẹn hátọ́wò yẹn ọ̀pọ̀ lọ́dọ̀ àwọn obìnrin.
Bẹ́ẹ̀.
Ẹ wò ó lápèjúwe, táwọn obìnrin wa tí wọ́n bá ṣe nǹkan oṣù, tí nǹkan oṣù yẹn bá tán lónìí, ẹlòmíì ó tún fi síbẹ̀, yóò máa wẹ ìwẹ̀, mo fẹ́ lọ bí súná, mo fẹ́ lọ bí òkú, mo fẹ́ lọ bí igbá, mo fẹ́ lọ àwo. Bẹ́ẹ̀ bá béèrè lọ́dọ̀ ìgbà, ìyá wa, kí ló dé tẹ́ ẹ̀kẹrin? Yóò dà, yóò lòun parí nǹkan, àmọ́ wọn ò tí ì wẹ̀ títí fọ́sẹ̀ kan, fọ́sẹ̀ méjì, fọ́sẹ̀ mẹ́ta.
Òun ẹ̀wẹ̀.
Ṣé ẹ mọ̀ pé irú àwọn eléyìí náà wọ́n lè kó gbólóhùn ni wọ́n lè kó bá táwẹ̀ náà.
Ìyẹn eléyìí yá jù.
Tẹ́lẹ̀ ìyá.
Nígbà tó parí nǹkan oṣù ìjọ mẹ́ta tí ó wò tí ó lóun tí ìwẹ̀ ló jẹ́ lòun ò kírun, ká wá sọ wípé o ní ìṣẹ́jú 10 síra wọn, báwo ni o ṣe ní kó sínú ẹ̀?
láago
Ìdàkejì tó ń bẹ̀ wọ́n.
Náà mo tún gbọ́.
Ẹ ṣeun.
Náà bàbá, ẹ̀kọ́ dé o.
Nǹkan oṣù ò tí ì wá.
Naam.
Ó ti gbóúnjẹ sílẹ̀. Epo òun fẹ́ jẹ sààrì.
Naam.
Ó kú dẹ̀dẹ̀ wípé kí wọ́n pe salatul khairu minan nawm.
Minan naomi.
Ẹ pé Bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, ó ti ń gbàwẹ̀.
Ẹ̀rọ. Naam.
Ẹ nísìn.
Naam.
Ó ń gbàwẹ̀ ń bọ̀, ó ń gbàwẹ̀ títí ó kú dẹ̀dẹ̀ wípé ká túnu.
Naam.
Ẹ rí.
Naam, ó kú dẹ̀dẹ̀ ká túnu.
Ó ti ku ìṣẹ́jú 5 kan ká túnu.
Naam.
Ó yẹ yín nísìn.
Naam.
Ní nǹkan oṣù dé.
Ṣé àwẹ̀ yẹn?
Ǹjẹ́ àwẹ̀ yẹn dúró? Àbáwẹ̀ náà ti bàjẹ́.
Ìṣẹ́jú 5 ló sì kù.
Ìṣẹ́jú 5 ló kù. Kódà tí wọ́n bá tí ì pèrún tá a fi ń tónu.
Naam.
Ǹjẹ́ àwẹ̀ náà dúró àbí kò dúró? Àwẹ̀ yẹn ti bàjẹ́.
Ló kù ìṣẹ́jú 5 yẹn.
Ó ti bàjẹ́.
Yóò sàn. Bá a bá tí ì túnu.
Bá a bá tí ì túnu.
Àwẹ̀ yẹn
tí wọ́n tí ì pe ìrun mọ́gíríbì wípé ẹ túnu o.
Ló fi lọ rí nǹkan aládà.
Aládẹ̀.
La ilaha illallah.
Àwẹ̀ Látàárọ̀ yẹn ó ti bàjẹ́.
Gbogbo wàhálà tí ń ṣe látàárọ̀ yẹn.
Kò gbọ́dọ̀ kákún pé náà ṣe bí ìṣẹ́jú 5 kan ló kù, ilé yẹn ò sínú ẹ̀, kò sínú tí mo fẹ́ san.
Ọ̀rọ̀ ńlá Ọ̀rọ̀ ńlá ni.
Yóò san. Yóò san. Àwọn amóhùnmáwòrán wa tí ọ̀rọ̀ sì kúnlẹ̀
Ọ̀rọ̀ sì tún kúnlẹ̀ o. A mọ̀ pé ká sọ ti àwọn ẹlòmíín tẹ́lẹ̀ ni, àwọn tí ń tọ́mọ àtàwọn aboyún.
Àtàwọn aboyún.
Bàbá, ǹjẹ́ ẹ lè ṣe résumé yẹn ká fi ṣe?
Tó wà bẹ́ẹ̀ nígbà tí ń tọ́mọ àtàboyún tí kò bá ní wọn lára kí wọ́n máa gbàwẹ̀. Àmọ́ tó bá kó nira bá wọn, ẹni tó wà lérí oyún tí ó bá kó nira bá,
àbí tí ó kó nira bá ń tó wà kó fà wẹ́lẹ̀.
nú ẹ̀,
Ẹni tí ń bẹ tọ́mọ tó bá rí wípé
yóò kó nira bá òun, kó fà wẹ́lẹ̀, àbí yóò kó nira bá ọmọ
tọmọ òfin ní rí ọmú mu dáadáa, kó fi àwẹ̀ lẹ̀.
Yóò wá padà san Bí àwẹ̀ bá ti wà tán, kọ́lọ́hún kó fún wa ṣe.
báwẹ̀ bá tán.
Mo rò pé èyí tá a gbọ́ yìí náà àti èyí tá a sọ yìí náà ó lápèjúwe. A kí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí tí wọ́n gbà wá láyè tá a fi yànnà náà ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ọlọ́run ò ní dẹ̀mí wọn lógun.
Àmín, àmín.
Àdúrà yẹn ó gbà jù bẹ́ẹ̀ lọ. Ẹ mọ̀ rí ṣe lágbára Ọlọ́run. Gbogbo ibi tó kù sínú ìgbésí ayé yìí, Ọlọ́run ó bá wa tún ṣe. Àwa náà tá a sì wá, Àwa ṣiṣẹ́ Ọlọ́run, Ọlọ́run já bójú rẹ̀ Ọlọ́run pàdé. Ọ̀nà jíjìn láti kú.
Láti kúrò wá.
Kọ́lọ́run kó ṣọ́ wa délé.
Àmín.
Subhana rabbika
Rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil Alamin.
rabbil alamin.
الله أكبر، الله أكبر.